بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuhu. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹsì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. الحمد لله والصلاة والسلام على رسوله الكريم نبينا محمد صلى الله عليه وعلى آله وصحابه ومن تبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmáà, ọba tó pàṣẹ ìrìn àjò ilẹ̀ mímọ́ tá a mọ̀ ní Mẹ́kà, ọba náà la dúpẹ́ fún. Bá a ti ń dúpẹ́ fún Ọlọ́run, kó ṣàlékún oore wa. Àdéhùn Ọlọ́run nìyẹn. Bẹ́rù bá dúpẹ́ yóò roore mí gbà. Ọlọ́run kó ṣàlékún oore ẹnìkọ̀ọ̀kan wa, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bó ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó sọ fún wa pé ẹ gbàṣẹ́ ìjọsìn yín ṣíṣe lọ́dọ̀ mi, ẹ gbàṣẹ́ hajj yín ṣíṣe lọ́dọ̀ èmi ànábì. Ẹni Ọlọ́run fi sẹ́rán nìyẹn. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana, ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Akí ara wa jàmá ní gbogbo bí yòówù tẹ́tí láǹfààní àti máa wo Sunna TV Yorùbá lágbàríjọ ayé. Mo kí wa lóko Islam, oko àdúrà ní pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́ tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà, èyí ò ní ìbùkún kọ́ máa bá kó wa. Akí àwọn àlùfáà wa tí wọ́n ń tukọ̀ wa ní àyìn, bàbá wa àdọ́kítọ́r Ibùnú Thani, akínyìn púpọ̀. Bẹ́ẹ̀ náà ni mo kí dókítà àgbà nílé, akínwa gbogbo ẹ̀yin ìmáàmù ìmáàmù, gbogbo ẹ̀yin àlùfáà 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 tí ń gba oṣù lè iṣẹ́ wa Sunna TV Yorùbá kọjá ní àyín. Ee, akínyìn púpọ̀, ẹ kú iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run lọ́ba tí ń sẹ̀san, Ọlọ́run yóò sẹ̀san orí fẹ́nìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ la kí àwọn ọmọ bàbá wa lọ́mọ́lẹ̀ gbàgbé, bàbá wa almarhum, bàbá wa Alhaji Saifu Dini Sakariyahu Super Àríkọ́ṣe, àti gbogbo àwọn tí wọ́n ti lọ lágbo lé náà.
Ọlọ́run jẹ́ kìámọ̀ ó dáa fún wọn. A kí àwọn ọmọ wọ̀nyí lórí iṣẹ́ takuntakun tẹ́ ẹ gbé lọ́wọ́ tẹ́ ń ṣe, kò ní sun yín, kò ní rẹ̀ yín. Ẹ máa ṣe gàba, ẹ máa tẹ̀síwájú. Ẹ̀yàn oníṣerú eléyìí kọ́ máa lérè, ẹ̀yàn oníṣerú eléyìí kọ́ máa lẹ́san lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo kí àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa náà tí wọ́n ń tẹ̀ sọ́tún tẹ̀ sósì tí gbogbo ẹ fi ń rí kedere báyìí. Akẹ́yìn náà kàndùn ní mú yín lọ́wọ́ lọ́jọ́ alkiyama, àjọba ń bí ó ti lérè, nítorí kò sẹ́ni ó lẹ́sẹ̀ san sẹ́yìí pé mi ti máa wí gbogbo ìgbà nù ní tẹ́yìn bá ka alif lójúlé sẹ́yìí tá ń tó tí ó san owó ẹ̀ kò sí. Nídìí eléyìí ẹjẹ́ àjọmọ́ lágbèyẹ lẹ́sọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallama ó ní gbogbo olùgbàgbọ́ òdodo bayna al-khawfi war-raja, yóò máa bẹ̀lẹ́ tí ó máa nípayà lórí kíní pé Ọlọ́run sọ̀rọ̀ ọ̀nà Ọlọ́run mẹ́jẹ̀ àmà, yóò sì máa bẹ̀lẹ́ ni tí ó máa nírètí pé Ọlọ́run ní bábá ṣe báyìí ṣe báyìí ṣe báyìí, ọ̀rọ̀ padà já àlìjánnà. Àánú Ọlọ́run yóò lẹ́ni kọ̀ọ̀kan wa bá. Ẹ káàbọ̀ sójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ní abala adhkaru nabawi náà ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ ti rí múra yìí pé inú aṣọ ara mi mo wà báyìí, èyí ni ó ti fi máa yé wa pé gbogbo adhkaru tí yóò máa jáde lónìí o, yóò máa lọ lórí ntọ́rọ̀ mọ́sẹ̀ hajj ṣíṣe. Ṣáájú kí n yànnà náà, àṣẹ Ọlọ́run ní ká lọ Mẹ́kà. Ọlọ́run ní fẹ́ni bá lágbára, àwọn àfáà wa ti gègé bọ̀, wọ́n tú fún wa pé agbára ni ọlọ lórí owó, ọlọ lórí àlàáfíà àti nǹkan gùn tá a fẹ́ gùn njọ́nà náà rọrùn. Àlàáfíà wà, owó ń bẹ, arí nǹkan fi ilẹ̀ lé gbaná ńlá máa lọ, má lọ Mẹ́kà kan káwọn aráalé ọmọ gbé ọ ṣépè, má lọ rú Mẹ́kà bẹ́ẹ̀. Mọ́ wá yà lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ń rán yẹn Mẹ́kà náà, ẹ dákun ẹ ṣe dáadáa sáwọn tẹ́ ẹ bá rán Mẹ́kà. Ẹ̀yin náà tẹ́ ń lọ Mẹ́kà tí ń bẹ lẹ́mìí tí ń pé tí ń bá ìkọ́lé wọn ìtí lọ Mẹ́kà tá ń sọ fún ọ. Ẹ̀ mọ̀ fẹ́ máa jálàájì àríbi dé sí, mo fẹ́ máa jálàájì àríbi dé sí, tá ń dé tí ò ríbi dé sí rí náà. Mọ́ yà ń bẹ̀ ní jàmáà. Ńgbà ẹ̀ ti rí tí mo ti gbé ìrọ́m báyìí, àwọn ọkùnrin la máa ń múra báyìí. Ẹ̀yin obìnrin kò sásọ tẹ́ ẹ̀ lè fi gbé ara mi, kò sí aṣọ náà tẹ́ ẹ̀ lè fi gbé. Ntọ́ wa mẹ́ni pé kọ́mọ̀jà sọ tí ó fún mọ́ yín lára, tí ó yọ gbogbo fọ́múlà ara yín bóde, àbẹ́sàsọ tí ó ríran tá a máa rí gbogbo kọ́nsẹ́tì kọ́lá tẹ́ wọ̀, kọ́mú tẹ́ wọ̀. Ẹ má wọ̀rú aṣọ bẹ́ẹ̀, ẹ wọ aṣọ tí ó bò wòwò yín, aṣọ bẹ̀rù Ọlọ́run, libasu taqwa, òun ni kẹ́ ẹ wọ̀. Ṣùgbọ́n àwọn ọkùnrin àníṣọ́ rárá. Bí mo ti bo èjìká méjèèjì yìí, tá a bá gbé ara mi, kì bá jẹ́ ń wúrá, kì bá jẹ́ ájì, bá ti mú un, a sì fi èkejì náà lọ́dìí bí mo ti wà náà nù ní ẹ fi ń wò mí lórí Sunna TV ń bẹ̀rùn. Sọ̀tà bá ti wá múra báwọn, kò sáròyé gẹ́mẹ́ jù làbáyíkà lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ gbé tààrà pé tá a bá gbéra Madina là ń lọ, káwá bẹ̀rẹ̀ lórí àdúrà onírìn àjò. Ṣàgbérin àjò lòun náà ẹ̀ka rè láyé, ẹ ṣeun. Nígbà bá jáde ńlé pẹ̀lú gbólóhùn ní bisimilahi tawakkaltu ala Allahi, ní kò ti gbé ara mi láti ilé o, gbọ́ dáadáa o, wọ aṣọ mọ̀mí tí wọ́n bùn ọ́ nì, ẹ̀hẹ́n aṣọ mọ̀mí èyí tí wọ́n ti sọ fún yín pé tó eléyìí la fẹ́ wọ̀ o, ẹ wọ̀ ká fi dára wa mà ní, kò sí fún kankan ká fi dá, ó sì wà very very important ká fi dára wa mà ní. Naam, jíjáde ńlé bisimilahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billah. Má fẹ́ ìrìn jáde ńlé o, ẹ̀hún nítorí kó lè bọ̀ ló ṣe fẹ́ ìrìn jáde ńlé. Àìmọye tọ́lọ bẹ́ẹ̀ tọ́lọ ní ọ̀tán sọ̀hún kọ̀tán. Ẹjẹ́ àárín bọ́lọ̀ ti fi ránṣẹ́ ńlá Muhammad ká jáde ńlé bisimilahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billah. Wàyí o, nígbà bá gun nǹkan gun wa, adédìkọ́ wọ́n kó adédi plane, àwọ̀ plane, plane gbéra, ẹnìkan ó mú microphone tí ń bẹ́nu plane nì, yóò máa wá wíyàwó náà máa tẹ̀lé, yóò ní Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Wà ní subhanalladhi sakhara lana hadha wa ma kunna lahu muqrinina wa inna ila rabbina lamunqalibuna. Alájì alájà, ó yẹ kẹ́yìn náà mọ̀ àdúrà onírìn àjò ni. Wàyí ó wọ́n máa wí lámà tẹ̀lé wọn, Allahumma inna nas'aluka fi safarina hadha albirra wattaqwa wa min al'amali Ma tarda. Allahumma hawwin alayna safarana hadha watwi anna bu'dahu. Allahumma anta sahibu fi safari wal khalifatu fil ahli. Allahumma inni a'udhu bika min wa'tha'i safari wa ka'abati al-manzari wa su'il munqalabi fil mali wal ahli. Ọmọ ìyá mi, àdúrà onírìn àjò nu wọ́n wí á máa tẹ̀lé wọn, ṣùgbọ́n ó yẹ kí wọ́n náà ti mọ̀ tó àwọn agbèrà rẹ̀rẹ̀ tó wájá sí wípé lápèjúwe bóyá Ethiopia Airlines láwọ̀, àwọn máa ṣe scan nílùú wọn. Tọ́bọ́wádé lu wọn nì gẹ́lẹ́ bá bá ti bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ láti tún pààrọ̀ plane, bí ṣe máa ń ṣẹlẹ̀ náà nù ni. Kò sí ní tá a fẹ́ wí ju pé a'udhu bí kalimati llahi tammati min sharri ma khalaqa. Ẹ gbọ́, a'udhu bí kalimati llahi tammati min sharri ma khalaqa. Ìwọ náà tó ìṣó nírìn àjò Mẹ́kà, gbogbo ìrìn àjò tó bá rìn, tẹ́ bá ti sẹ̀síkálì nílùú kan, ìwọ náà máa wí, afẹ́fẹ́ ibú tí bá ń fẹ́ lásìkò ní kò ní fẹ́ kàn ọ́. Ànábì Muhammad ló bùn wá, sallallahu alayhi wa sallama. Rẹ́rẹ́rẹ́ adé Madina, ọgbọ́n ọmọ ẹ̀yà mi, aláàjì aláàjà, bàbá ti bọ́ọ̀lẹ̀ Madina, èyí tẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gbé fóònù, tẹ́ máa yọ píṣọ̀, ẹ máa yọ fọ́tò, àti bọ́ọ̀lẹ̀ o, àti wà Madina o. Gbogbo eléyìí tẹ́ máa ń ṣe nì, wọ́n rán wa. Ṣé bá a lọ jọ́sìn, a lọ ìrìn àjò náà nítorí tọlọ́hun tànábì ni, èéṣe tá a wá fi alẹ́ àwọ̀ sí tó bẹ́ẹ̀? Sẹ́ẹ̀rì mi máa tún vì yọ bàṣẹ́ nìjẹ́ tá a bá kíyè sára. Mo kíjọba Saudi, wọ́n ṣe púpọ̀ ní arọ́mù ọ̀tẹ́rù tí yọ fọ́tò. Bọ́ọ̀ bá mọ̀ tètè lọ́mọ̀ ní gbangba mọ́sálásí arọ́mù, ọ̀tẹ́rù tí yọ fọ́tò, ò lè ṣe fídíò nídìí Kàábà, má dán wò, kámẹ́rà ń bẹ lọ o, àwọn security náà tún wà ó, bí wọ́n bá mú ọ, wàláhì, ọ̀sán owó tanràn, wọ́n tún bà físà rẹ jẹ́, wọ́n tún mú àwọn sọ́kọ̀ ó dìlú yín. Má dán wò ó, ò ní pé wọ́n sọ fún ọmọ kì í lọ tó o, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣe tẹ́lẹ̀, ẹ má ṣe mọ́. Nam gẹ́gẹ́ bá bá ti bọ́lẹ̀ Mádínà, ìlú mẹ́lẹ̀ ni àwọn ṣàdúrà tá a máa ń ṣe tá a bá rìnrìn àjò tá a délu tá a ń lọ àti dé Mádínà, àwa ní Allahumma, alájà ẹ mọ̀ o, alájì ẹ̀kọ́ kẹ́ ẹ mọ̀ o, ẹ lè kọ́ sínú pépà kẹ́ gbé lọ́wọ́, ẹnìkan ò ní mú yín sí ẹ̀ka àdúrà ni. Allahumma, ẹ máa bá mi ká lọ, Allahumma rabba samawati sab'i wa ma azlalna wa rabbal aradina sab'i wa ma aqlalna wa rabba shayatini wa ma adlalna wa rabba riyahi wa ma zarayna, as'aluka khayra hazihil qaryati wa khayra ahliha wa khayra ma fiha wa a'udhu bika min sharriha wa sharri ahliha wa sharri ma fiha. Allahu akbar, sallallahu alayhi wa sallama. Ẹ bá ń gbẹ̀yìn ní lẹ́ẹ̀kan sí. Àdúrà tá a máa ń ṣe tá a bá délùú àjòjì tá ń lọ, aláàtí bọ́ọ̀lẹ̀ Mádínà pẹ̀lú bá ti múra ní àti ìsinú aṣọ ara mi o, kó o lè mọ̀ pọ́rọ̀ ájì ni lèmi ṣe múra, mo ṣe gbé ìrọ̀ báyìí. Nam àdúrà ní lẹ́ẹ̀kan sí ní kẹtẹ tá a bọ́ọ̀lẹ̀ ńlù Mádínà. A ní Allahumma rabba samawati sab'i wa ma azlalna wa rabbal aradina sab'i wa ma aklalna wa rabba shayatini wa ma adlalna wa rabba riyahi wa ma zarayna, as'aluka khayra hazihil qaryati wa khayra ahliha wa khayra ma fiha Wa a'udhu bika min sharriha wa sharri ahliha wa sharri ma fiha. Akáàbọ̀ sí ìlú Madina. Wọ́n mú wa lọ sí hòtẹ́ẹ̀lì wa, akẹrù wa kalẹ̀. Ó ti yé. Ṣùgbọ́n kí n yá wọn làákàyè kan bléhùn bí àṣà àwọn ọmọ ẹ̀yà wa. Ẹ̀yìn òun ni wípé ẹ gbìyànjú láti béèrè ní reception lótẹ́ẹ̀lì nì. Reception kọ́ lè pè naam. Ẹ béèrè káàtì hòtẹ́ẹ̀lì ní mbẹ̀, wọ́n bù yín lọ́fẹ̀ẹ́. Ẹ fi sínú sáàkì kékeré yín, ẹ tọ́jú ẹ̀ dáadáa. Kí ló fà tí mo ní ẹgbà káàtì wọn? Nítorí wípé in case tẹ bá lọ bìkan tí ọ̀nà dàrú sí yín, wàláhì Ọlọ́run fi yẹn kẹ́ wọn ní Mẹ́kà àti Mẹ̀dínà. Gbogbo ní takisí tẹ bá rí, ẹgbẹ́ káàtì ní fún. Wàláhì mọ́fọ́lọ́hún sẹ́rí yóò gbé yín títí déwájú hòtẹ́ẹ̀lì yín báyìí ni. Wọ́n sáré yá ọlẹ́yìn ni. So wọ́n á mú wa lọ sí haramu anabi, masalasi Madina. Alájí alájà, sórí ìrun kan ní masalasi hun, ọgbà ládà mílẹ̀ 1,000 ládà lẹ́fẹ́ gbà. Tẹ́ bá kírun ẹyọ kan bẹ̀, bóyá ọjọ́ 2, 3, 4, 5 lẹ́sìn bẹ̀, ẹlẹ́ láǹfààní kíkí jímọ̀ kan. Mo fẹ́ kọ́ máa lọ sí haram torí gbogbo hòtẹ́ẹ̀lì tí wọ́n fi wá sí ní Madina kèé jìnà sí haram Madina. Bẹ́ẹ̀ ni kèé jìnà. Ẹ tẹ́ bá kásùbà ní haram Madina, ẹ gbà ládà 1,000. Tẹ́ bá ká ìlà ń bẹ̀, ẹ gbà ládà 1,000. Tẹ́ bá kí ánsìrì ń bẹ̀, ẹ gbà ládà 1,000. Tẹ́ bá kí mangribi ń bẹ̀, ẹ gbà ládà 1,000. Tẹ́ bá kí ìṣáyì ń bẹ̀, ẹ gbà ládà 1,000. Tọ́lọ́n bá tún fún yín láǹfààní jímà kan bẹ̀ wọn náà, ẹ gbà ládà 1,000. Aná Muhammad ló wí bẹ́ẹ̀. So lẹ́yìn náà láǹfààní àti sálámà sí ibùsùn anábì ń bẹ̀ wọn. Wọ́n yí sàdúrà ń bẹ̀, wọ́n yí tọrọ nǹkankan ń bẹ̀ pé kánábì fún ọ lówó àbí kó fún ọ lọ́mọ, irọ́ ló ń pa ọ, kò ní dá Ọlọ́run. Ẹ sálámà Sani Muhammad, a sálámà sí Abubakar, a sálámà sí Umar. Bẹ́ẹ̀ tí ẹ máa nǹkankan, asàlámù alayka ya Rasulallahi, ṣáà lẹ́la ní mẹ́yìn ni. Asàlámù alayka ya Rasulallahi, àbí asàlámù alayka ya Nabiyallahi. Àfá, ó ti bù sí ẹ sálámà sánàbí. Ẹ sálámà sí Abubakar, asàlámù alayka ya Abubakar. Ẹ sálámà sí Umar, asàlámù alayka ya Umar bọ́nà al-Khattabi. Ẹ kí wọ́n bẹ̀rù, ẹ jáde kó ń bẹ̀. Níbi tẹ́ ìsàbẹ̀wò sí òun náà ni Bàkín, ìtẹ́ títí ń bẹ látàsìkò àná Muhammad ọwọ́ mẹ́dì sí Bàkín tá ń pè ní simeti ẹ̀. Ẹ sálámà sí wọn bẹ̀rù. Ẹ rí ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, tá a bá ti wá kó ń bẹ̀, ẹ rí sí sálámà sí wọn bẹ̀rù, kò ju kẹ́kẹ́ sàdúà tí a máa ń ṣe nígbà tí a bá rè lọ bẹ ìtẹ́wò, àdúà ní ẹ ó ṣe ń bẹ̀rù. Tá a bá ti wá kó ń bẹ̀, aláǹfààní láti lọ sí mọ́sálásí Kùbá. Mọ́sálásí Kùbá, àná Muhammad sallallahu alayhi wa sallam ó ní irun kan ní mọ́sálásí hun, ó ṣe déédéé umura. Ọmọ bírun kan mọ́sálásí hun bó ti lọ́lá tó nígbà tí a bá dé Mẹ́kà ní ìsìn, tí bá ń sọ̀rọ̀ umura fún torí pé a ṣe umura náà kí àsìkò wájú ó tó tó, a mẹ́nu débà pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ẹ̀rẹ́ àdúrà tá a máa ń ṣe ní ìtẹ́, kí n sáré yẹnu nìna torí pé àdìkárù tọrọ mọ́ gbogbo níta fẹ́ lọ ṣe yìí, àfi ká yanjú ẹ̀. Òun náà ni àdúrà tó ti máa ń ṣe ń tẹ́ tó wà ń lu rẹ̀ tó máa ń lọ náà. Òun náà ni Assalamu alayka àbí Assalamu alaykum, ó ti yé, ahla diyari minal mu'minina wal muslimina wa inna insha Allahu bikum lahikuna wa yarhamu Allahu al-mustaqdimina minna wal mustakhirina as'alullaha lana wa lakumul afiya as'alullaha lana wa lakumul afiya. Kò jù bẹ́ẹ̀ lọ. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, adé mọ́sálásí Kùbá, tọ́já sí kòrún ní ẹkírun sẹ́rí inú ẹyọ kan tẹ́ kírun, ó ṣe dédé ẹni tó ṣe ń múra ni. Kìí sàsìkò orun ẹwọ́ bẹ́ẹ̀ sàlùwàlá ẹyẹn nẹ́fìlà méjì, sẹ́rí nẹ́fìlà méjì tẹ́ ẹyẹn, ó ṣe dédé ẹni tó ṣe ń múra ni. Ó ti yé. Ó tẹ́ kẹ́ ṣàbẹ̀wò sí ziyara ní ìlú Madina, kìí ṣe pọ́ wà nù sẹ́hájì. Ṣùgbọ́n ní Muhammad ní ẹnìkan ò gbọ́dọ̀ dígbàdàgbọ̀n kó lọ́hun lọ ń bẹ̀lú kan wò, ilé kan wò lórí ilẹ̀, àyàfi àwọn ilé mẹ́ta yìí. Ó ní mọ́sálásí tèmi ànábì yìí tí ń bẹ nílùú Madina yìí, mọ́sálásí Haram Mẹ́kà bí tí Kaaba wà, àti mọ́sálásí Kudus, Masjidil Aqsa.
Ẹ̀yìn lè múra ìrìn àjò kọ́ lọ bẹ àwọn mọ́sálásí yìí wò. So ẹ gbìyànjú láti máa lọ kírun ní haram kẹ́ lè máa kó ládàáhùn. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, kó má jẹ́ fọ́tò láàlọ́ jókòó tí láàmà yà. Tọ́ tàbá gbéra kó Madina nísìn, à ń lọ sí Maka. Sẹ́rí lójú ọ̀nà ààyè tí a ti gbé ara mi, Mikot Zulhulayfa, mo sì pín ní Zulhulayfa náà dédé. Tá a bá ti wá débẹ̀, ó rọrùn fún yín láti wẹ ìwẹ̀ jánábà, ìwẹ̀ Ìsìlámù yẹn lóòtẹ́ẹ̀lì yín. Kọ́dà wallahi alazim, kí n tó gbé ìkìrọ́mù yìí tí mo fi ń ṣètò yìí, èmi náà wẹ ìwẹ̀ Ìsìlámù bẹ́ẹ̀ ni, wallahi mo fọlọ́run sẹ̀rí, mo wẹ̀ bẹ́ẹ̀ ni. So bàbá adé Mikot, kọ́dà tó bá tẹ́ bá láǹfààní láti gbéra, ẹ ti wẹ ìwẹ̀ jánábà nì láti hòtẹ́ẹ̀lì yín. Ẹ̀rẹ́ lómi tó ti gbé ara mi báyìí kọ́ láìfi kìtì ìlànìyàn ó múra bẹ́ẹ̀. Tàbá dé Mikot nísìn, a wà láǹfààní gbígbé ara mi wà, asálù àlá tálù àlábájá kátó àlọ́ àlá wá sí kágbé ara mi. Àwọn ọkùnrin á lọ́dì, á dẹ̀ fi ìkejì bo èjìká méjèèjì. Àwọn mistake tálálàájì máa ń ṣe rèé. Tá a bá múra bẹ́ẹ̀ ní Mikot lójú ọ̀nà Mẹdínà nì, ẹ̀rọ àwọn ẹlòmíì wọ́n ti yọ èjìká ọ̀tún lẹ̀, ẹ̀ tí débi tẹ́ ti yọ ọ́ lẹ̀ o. Ẹ̀jẹ̀ àkíyèsára mẹ́wọ̀n. Á bo èpòlì méjèèjì, àbí èpòlì náà kọ́ lẹ́ ń pe amójú ẹ̀rọ mi, ṣé pòlì là ń pè èjìká? Ẹ̀hẹ́n, ẹ ṣeun. Èjìká wa méjèèjì á kúfìrí èpòlù wa nì, á bò mọ́lẹ̀. Àwọn ọkùnrin nìyẹn o. Ẹ̀yin obìnrin kò sásọ tẹ́lẹ̀ fi gbé ìrọ́mù, ṣùgbọ́n yìí náà máa ń sojú kòkòrò aṣọ fún oníládá púpọ̀. Kọ́sà méje tẹ́rù pọ́pílì kọjẹ́ bazin, ó ti yé gíní. Nam tàbá ti gbé ẹ̀rọ mi yìí, àníyàn umura rèé, òun la fẹ́ dà. Á ní labbaika lahumma umratan. Ẹ gbọ́ mi yé, labbaika lahumma umratan. Sẹ́ẹ̀rí tá a bá ti wí gbólóhùn nì, kò sáròyé kan mọ́ tá a tún máa ṣe, kò sẹ́jọ́ kan tá a fẹ́ máa tò mọ́. Ìgbà náà lọ́bẹ̀rẹ̀ sí ṣe fídíò call, ẹ̀rí wa ni àti wà mí court, ìyàwó rẹ̀, àwọ̀ rẹ̀ inú aṣọ ara mi, aláràfà mi kan rèé, orí nǹkan sẹ́ńtì rán ọ̀nù ẹ mẹ́sẹ̀ yìí ni o. Àbí ẹlòmí àkóra wọn sórí TikTok lẹ́ẹ̀kan náà, àwọn aláràfà wa rèé, ee àbọ̀ orí nǹkan. Ẹ dákun, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Sẹ́ẹ̀rí alẹ́ àwọ̀ yẹn ìmọ̀ ń ba sẹ́jẹ́ ní tẹ́ ẹ̀ bá mọ̀ o. Ẹja sọ̀rọ̀ dáadáa, mò ń kí wa ń lọ, mò ń kíra mi náà lọ o. Ẹja sọ̀rọ̀ dáadáa o, Ọlọ́run ó sì ń rọrùn o. Sẹ́ẹ̀rí lẹ́yìn labbaika lahumma umratan, kò sáròyé kan mọ́ ju labbaika lahumma labbaik, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Alálàájì, alálàájá, ṣe mọ́ dáadáa, bẹ́ẹ̀ bá mọ́ ẹ mọ́, ẹ gbìyànjú kẹ́ mọ́. Labbaika lahumma labbaik, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Kátún wára lájí tí ọmọ làbáíkà sọ́dá báhùn, kátún wára lájí tí ọmọ làbáíkà olóko àǹtí mi ṣe mọ làbáíkà dáadáa. Mo bí ẹnìkan pé ṣe mọ làbáíkà, ó ní à ń mọ làbáíkà dáadáa. Mo ní ok, ọ̀yá ẹ̀ka làbáíkà kí n gbọ́. Mo ní àá làbáíkà táwọn ọmọ làbáíkà tí ń kunrin làwọn ọmọ. Mo ní ọgbọ́ ọgbọ́ à ń tọ́ tẹ́lifíyà fún ọ. Ó ní làbáíkà tí ń kunrin lòun mọ̀. Ẹ̀rí nǹkan ṣé ọmọ làbáíkà nù? Ọmọ làbáíkà èyí tí ń kunrin Ibrahim ló ń wíwùn. Àní gbólóhùn ní, gbólóhùn ní labbaika lahumma labbaika, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulka la sharika laka. Alájà ẹ máa o, òun ló fẹ́ pọ̀. Bẹ́ẹ̀ bá ṣe wí tó ní ládàá yóò ṣe pọ̀ tó. Ẹ má tó ẹjọ́ nínú bíìsì tó kó wa ń bọ̀ ní Mẹ́kà ní gbólóhùn nílẹ̀ máa gbọ́nú gbogbo bíìsì tẹ́ rí lójú ọ̀nà tí wọ́n ń lọ nì. Tàbá wá dé Mẹ́kà nísìn, inú káwọn elétò wa kí wọ́n kó wa lọ sí òtẹ́ẹ̀lì wa, ká kó gbogbo àwọn ẹrù wa sí òtẹ́ẹ̀lì. Nígbà náà a wà lọ sí haram ní Kaaba. Tàbá débẹ̀ ní táwọn wí fi wọnú mọ́sálásí náà láwìí, a sì ń pariwo làbáìkà bọ̀ wá o. Wíwọnú mọ́sálásí wọn á wọbẹ̀, bisimilahi wassalatu wassalamu ala rasulillahi, allahumma iftahali abuwaba rahmatika. À ń kọjá lọ sí di Kaaba nu, Kaaba ń bẹ láàrin lọ́wọ́. Tẹ́ bá ti wọ mọ́sálásí, ẹ lọ tààrà, ẹ lọ sọ̀kalẹ̀ síbi tí Kaaba wà. Sẹ́ni tẹ́ bá gẹ́ni Kaaba báyìí, súnà ní Muhammad ń fẹ́ kásàdúà. Ìkànnù sàábẹ́ àlùbáríkà kan tó bá fojú gán ní Kaaba báyìí, wọ́n máa ń tẹ́wọ́ rẹ̀ méjèèjì, yóò ní Allahumma anta salam wa minka salam fahayyina rabbana bisalam. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ ṣàdúrà lédè yín, ẹ sọ fọ́lọ́run pé kó ṣàlékún àgbéga fún ilé náà, kó ṣàlékún iyì fún ilé náà, kó ṣàlékún àpọ́nlé fún ilé náà, kó sì fẹ́yìn náà lálàáfíà tẹ́ fi ríṣẹ́ náà sí ń rọrùn. Ó bù ṣe jàmá. So àwa sọ̀kalẹ̀ sí di Kaaba. Mistake tọ́pọ̀lọpọ̀ alálàájì máa ń ṣe, kò mọ bo ni wọ́n ti ń bẹ̀rẹ̀ tawaf. Ọwọ́ ọ̀nù sànà lẹ́ẹ̀kan náà, ó sì bẹ̀rẹ̀ sí yípo lẹ́ẹ̀kan náà. Àgàgà àwọn tó yẹ pé kò bá ìjọ kan lọ, ọ lọ special fún rẹ̀ ni. Tọ́ ọ bá kọ́ ń pa rẹ̀, ó ṣe mistake tó pọ̀, ó sì dá àwọn ọ̀ràn tó ní mọ́ tó fi tán náà. Kò wá ní jẹ́ oníhajì mọ́. Ẹ jẹ́ àkíyèsára. Naam, nígbà tí gbé ara mi, àwọn èèwọ̀ kan bẹ̀ ń padà mẹ́nu débẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á lọ síbi èyí tá a fẹ́ ṣe, umura la fẹ́ ṣe wọn o, nítorí ájí wà wájú. Tó a bá dé di Kaaba nísìn, á tira ìwọ̀n gbìyànjú wọn mú wa lọ síbi tí Hajar al-Aswad wà. A láǹfààní àti dé di Kaaba, a tó bẹ́ẹ̀. Kọ̀ságbára yóò tẹ́fẹ́ ní ẹ̀lẹ́ débẹ̀ lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n ẹ̀rí iná green colour kan, iná couleur verte kan, ampoule couleur verte, ó wà ń bẹ̀ 24/7, 24 sur 24 ní iná yẹn wà títàn, kò kí ń kú. Òun ló ṣe déédéé ọ̀kẹ́gẹ́ ibi tí Hajar al-Aswad wà lára Kaaba. Táyé bá gbà mí, tábìlì tí ń bẹ wájú mi ó ní igun mẹ́rin, igun kìíní, kejì, kẹta, kẹrin. Jama, igun kan bẹ̀ ní Hajar al-Aswad wà, igun ló ṣe déédéé iná couleur verte tí ń bẹ lára mọ́sálásí hùn. Á wá kọ̀yìn sí iná náà, á wá náwó tún wọ́n ókè, á ní bisimilahi Allahu akbar. Ẹ gbọ́, ṣùgbọ́n mo ń padà bọ̀ wá.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí mo ti ń bọ́ bọ̀ wá, ṣe rí ńgbà tí a dé di Kaaba ń, àwọn ọkùnrin láàyò èjìká ọ̀tún wálẹ̀ bí mo ti yọ yìí. Ẹ gbọ́ mi dáadáa, nítorí tọ̀wáfù táwọn fẹ́ ṣe yẹn ni wọ́n ń pè ní tọ̀wáfù lùkùdùm. Abá lọ́dọ̀ àwọn bàbá wọn ní tọ̀wáfù kíkí Ọlọ́run kú lé. Ó ti yé, tọ̀wáfù lùkùdùm, òun ni tọ̀wáfù tá fẹ́ ṣe wọn. Àwọn ọkùnrin ayọ̀ èjìká ọ̀tún wálẹ̀ báyìí. Ẹ̀yin obìnrin, ẹ fẹ́ yọ bí kẹ́kẹ́lẹ́ lára yín, ẹ dákun, ẹ má dá wàhálà lẹ́ o. Tá a bá ti wá yọ èjìká ọ̀tún wálẹ̀ báyìí, láwọn ọkùnrin, ẹ gbọ́ mi dáadáa, àwọn ọkùnrin, a bá ti yọ èjìká ọ̀tún wálẹ̀ báyìí, á kọ̀yìn sí iná aláwọ̀ ewé náà, á gbé ọwọ́ ọ̀tún wa sókè, á ní bisimilahi Allahu akbar. Aná Muhammad ládùúgbò kan tí máa ń kà mẹ́yẹn, alálàájì ẹ mọ̀, alálàájì ẹ gbìyànjú kẹ́ ẹ mọ̀, kí n mú wa. Òun náà ni Allahumma imanan bika wa tasdiqan bikitabika wa wafa'an bi ahadika wa tiba'an li sunnati nabiyyika Muhammadin sallallahu alayhi wa sallam. Nígbà náà lábẹ́rẹ̀ sẹ́ẹ̀rí àwọn ọkùnrin á máa ṣe bí kọjọrí kọjọrin pẹ̀tífúlé àbí ẹ̀hẹ́n, bóyá pẹ̀tífúlé díẹ̀ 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 á máa precipitate pa wa láwọn ọkùnrin nìkan kọ̀kẹ́ ẹ̀yin obìnrin lára gbogbo ẹ̀yin yá wa pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́lọ́run tó ti yín báwọn. Sẹ́ẹ̀rí á máa ṣe kọjọrí kọjọrin gbogbo àtikárì tá a bá mọ̀ láàmà kà kí n mú díẹ̀ wá mẹ́. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ tún máa gbọ́ salatu ibrahimiyya. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka Hamidum Majid. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Èyí tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀, ẹ máa kà á. Ṣé ẹ mọ̀ pé lápèjúwe igun tá a ti bẹ̀rẹ̀, Tí a kọ̀yìn sí iná aláwọ̀ ewé tá a bẹ̀rẹ̀ sí ní lọ nì, Káàbà ń bẹ lọ́wọ́ òsì, kò lè sí lọ́wọ́ ọ̀tún wa, ọwọ́ òsì ni ó wà. Ó ti yé, ilé náà máa bẹ lọ́wọ́ òsì wa. Tá a bá ti ń lọ bẹ́ẹ̀, tá ń ka gbogbo àwọn àdìkárùn ni à ń bá bọ̀ wá bẹ́ẹ̀, gbogbo àfọ̀mọ́ Ọlọ́run tá a máa ń nì. Orígun kínní àti kó ń bẹ̀, orígun kejì, orígun kẹta, orígun tó fi pé mẹ́rin bíbà yìí. Tá a bá débẹ̀ yẹn, gbogbo àwọn àdìkárù tá ń bá bọ̀ yẹn á dàdúró. A wá bẹ̀rẹ̀ Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ẹ gbọ́, ayọ̀ èjìká ọ̀tún wa lẹ̀ báyìí, a máa ṣe kọjọrí kọjọrìn. Ó ti yé, ọ̀dà kí n tún náà wá létí àdúrà bíi bẹ̀rẹ̀ nì. Ńgbà gbé ọwọ́ ọ̀tún wa sókè ta ní bisimilahi Allahu akbar. Àwọn ọkùnrin àti yọ èjìká ọ̀tún wálẹ̀ bí mo ti yọ tẹ́ fi ń wò mí lórí Sunna TV báyìí. Tá bá ní bisimilahi Allahu akbar, ani Allahumma imanan bika wa tasdiqan bikitabika wa wafa'an bi ahadika wa tiba'an li sunnati nabiyyika Muhammadin sallallahu alayhi wa sallama. Abẹ̀rẹ̀ tọ̀wáfù nù. Tí a bá wá dé orígun kẹrin, ká tó padà sórígun alákọ̀ọ́kọ́ tá a ti bẹ̀rẹ̀, gbogbo subhanallah walhamdulillah tá n bá bọ̀ ní àdàdúró. Àwọn abẹ̀rẹ̀ rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Alájàsẹ́ máa, alájìsẹ́ máa, ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé. Gbogbo kómi yòówù tẹ́ bá ń bá bọ̀ wá, tẹ́ bá ti débẹ̀ wọn, ẹ dàdúró. Ẹ wá bẹ̀rẹ̀ rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nari. Òun lẹ́ẹ̀mọ̀ ká tí bá ń tẹ́ ẹ̀mọ̀ tún gbé títí a fi wá débi Hajar Aswad tá a ti bẹ̀rẹ̀. Tàbá ti wá débi Hajar Aswad yẹn, a tún gbé ọwọ́ tún wá sókè, bisimilahi Allahu akbar, a tún máa lọ bẹ́ẹ̀. Sẹ́ẹ̀rí alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, a máa ṣe pẹ̀tífúlẹ̀, a máa ṣe kọjọrẹ́ kọjọrin, a máa precipitate power láwa ọkùnrin nìkan, kò sóbìnrin tí ó bá wa ṣe yún. Ẹ̀yin obìnrin, ẹ máa rìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa rìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣùgbọ́n tá a bá ti débì, ká tó padà síbi tá a ti bẹ̀rẹ̀ ń ibi orígun àkọ́kọ́ ń, a máa ní Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar, títí a fi débẹ̀. Lórí alákọ̀ọ́kọ́, kọjọrí kọjọrìn, a máa bá bọ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì bákan náà, ẹlẹ́ẹ̀kẹta bákan náà. Tó bá dorí ẹlẹ́ẹ̀kẹrin wá yóò mo tún padà bọ̀ wá.
بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
Naam, lórí alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta láti fẹ́ yọ èjìká ọ̀tún wálẹ̀. Ẹgbọ́n mi yé ni mo fi ṣàpèjúwe Lẹ́fi rí tẹ́lẹ̀ wọn. Ní báyìí rí pé mo bo èjìká méjèèjì, adébi ẹlẹ́ẹ̀kẹrin un, a bo èjìká wa méjèèjì. Níbi Hajar Aswad náà, a tún gbé ọwọ́ ọ̀tún sókè náà bákan náà, bisimilahi Allahu akbar, a bẹ̀rẹ̀ sí ni máa lọ. Kọ̀ wá ní sípí pírẹsibítẹ́ pàmò kọjọ́rẹ́ kọjọ́rìn bí eré díẹ̀ díẹ̀ tá à ń ṣe tẹ́lẹ̀ ń kò sí yẹn bẹ̀ mọ́. A wà bákan náà pẹ̀lú àwọn obìnrin nísìn, a máa rìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwọn àfọ̀mọ́, gbogbo àzìkárù tá a bá mọ̀, a máa ṣe bọ̀ wá. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. Gbogbo ìran àdìkárù tá a bá mọ̀, gbogbo ìran ìbẹ́lọ́hùn tá a bá mọ̀, gbogbo ìran àfọ̀mọ́ tá a bá mọ̀, wọn à specialize ọ̀kan. Wọ́n ní kọ́ mọ́ fa orúkọ àlìjànú bẹ̀ wọn. Tá a bá ti wá débi orígun kẹrin, ká tó padà sálà kọ̀ọ̀kan, A tún bẹ̀rẹ̀ Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Lórí ẹlẹ́kẹrin bẹ́ẹ̀, ẹlẹ́karùn bẹ́ẹ̀, ẹlẹ́kẹfà bẹ́ẹ̀, tá a bá ti ń débi Hajar al-Aswad, ká má gbàgbé bisimilahi Allahu akbar. A máa lọ bẹ́ẹ̀. Tó bá ti wá pé méje, ọmọ ìyá mi alálàájì alálàájá, tẹ́ bá wá padà débẹ̀ ń tẹ́ bẹ̀rẹ̀ níbi orígun ẹlẹ́kẹrin ká tó padà sálá kọ́kọ́, tẹ́ bẹ̀rẹ̀ Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Tẹ́ bá débẹ̀ yẹn, ẹ̀ tún ní ṣe bisimilahi Allahu akbar mọ́. Ẹ máa múra àti jáde kó nù san tọ̀wáfù yẹn. Ẹ wá lọ sẹ́yìn maqama Ibrahima, ẹ yẹn náfìlà méjì. Sunna ní Muhammad òun ní lẹ́yìn Fatiha níbi rákà alákọ̀ọ́kọ́ náfìlà méjì ń kàkà kúlí yá ayyuhal kafiruna la a'budu ma ta'buduna wala antum abiduna ma a'budu wala ana abidun ma abaditum wala antum abiduna ma a'budu lakum dinukum waliya dini. Àwọn gbé máa ta kìtì máa dìde lọ́pọ̀ ọ̀nù kúlí yá ayyuhal kafiruna. Ẹ̀hẹ́n, wọ́n ní tẹ́ ẹ̀ bá wà mọ́ ẹ̀ka kúlí wà láwò. Ṣùgbọ́n èmi sọ fún yín pé ẹ gbìyànjú kẹ́ ẹ mọ̀, alájà ẹ̀kọ́ kẹ́ ẹ mọ̀, Alájì ẹ gbìyànjú láti mọ̀. Ẹ sàn á kẹsẹ̀ di orin sórí àbí ẹ̀ka àwọn fíìmù. Episode 1 ó wà lọ́pọlọ yín, episode 2, 3, 4, volume 1, volume 2, 3, títí lọ dé 20 ń bẹ lọ́pọlọ ẹlòmíì. Àwọn abẹ ẹlòmíì ní fíìmù kan tí wọ́n pè ní Yẹmí My Lover, yóò sì máa pa ìtàn náà délẹ̀ láì gbé nǹkan kan síwájú. Èyí ṣe tẹ́ wà nílé hakuli ayò alẹ́ káfíìrù náà, ọ̀fọ̀ ń bẹ lọ́pọlọ ẹlòmíì. Jàmá mọ yà ń bẹ̀ ni ẹ jẹ́ gbìyànjú. Rákà alákọ̀ọ́kọ́ súnà ní Muhammad lẹ́yìn Fatiha ẹ̀ka kúlíyà ayyuhal kafirun tá a mọ̀ ní suratul kafirun. Òun ni chapitre 109. Bẹ́ẹ̀ ni 109 ni. Naam, bákan náà rákà ẹlẹ́ẹ̀kejì tẹ́ bá ka Fatiha ẹ̀ka kúlí hu Allahu ahadun. Kul huwa Allahu ahadun Allahu samadu lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahadun. Ẹ wá jókòó, ẹ ṣàtáyá. Alájà ẹ máa táyá, kò sì dá báwọn. Alájì wọ́n lẹ́yìn náà ẹ máa táyá, sọ́dà bẹ́ẹ̀ kẹ́ ẹ má máa táyá. Sọ́dà kẹ́ ẹ má máa táyá, kí lẹ fi ń kírun gbà náà? Attakiyatu lillahi wassalawatu watayyibatu Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu Assalamu alayna wa ala ibadillahi salihina ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Alájà ṣe ma, alájà ṣe ma, olóko àǹtí ṣe ma, ẹ̀ ń re Mẹ́kà, ẹ ti dágbére nígbà, ẹ ti dágbére láwo, ẹ dágbére lọ́tún, ẹ dágbére lósì, ẹ̀ ń re Mẹ́kà. Ntọrọ mọ́sẹ́tẹ́ ẹ fẹ́ lọ ṣe ẹ mọ́ ìmàlọ́lá dín ní ọgbọ́n ògbé. Naam, a ṣe àtáyá sálámà, a ṣàdúrà níwọ̀nba, a dìde, a kọjá síbi omi zemzem. Ẹ̀rí omi zemzem, àná Muhammad sallallahu alayhi wa sallam ó ní ma'u zamzam lima shuriba lahu. Ó ní ẹ̀rí omi ntẹ́yìn bá mú fún ni o, àárẹ̀ tí bá ń bẹ lára yín, ẹ bẹ lọ́hùn sínú omi náà pé ẹ fẹ́ káàárẹ̀ ni ó padà bá yín lọ lù yín mọ́, kọ́lọ́hún wò yín sàn bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run wò yín sàn, àfi tẹ́ ẹ bá nígbàgbọ́ lókù. Ẹ mu omi gẹ́gẹ́ bí àná Muhammad ti máa ń mu omi sọ́nà ànábì. Ẹ gbé fe náà sẹ́nu, ẹ mu gẹ̀ẹ́ kan, ẹ gbé kúò, ẹ tún gbé sẹ́nu, ẹ mu gẹ̀ẹ́ kan, ẹ tún gbé kúò, ẹ gbé sẹ́nu lẹ́lẹ́kẹta, ẹ tún mu gẹ̀ẹ́ kan, ẹ gbé kúò. Tẹ́ bá gbé sẹ́nu lẹ́lẹ́kẹrin, ẹ máa mú lọ bí ẹ bá lè mú dé, ṣùgbọ́n ẹ mú díẹ̀ díẹ̀ nítorí iṣẹ́ wà wájú fún yín. Tabako ń bẹ́ẹ̀, ẹ lè bomi náà sórí, ẹ bù sórí, ẹ bù sórí, kára yín ó tutù. Omi zẹmzẹm ọ wà ń bẹ̀, kò kí ń tán, ọ wà ń bẹ̀, ordinary wà ń bẹ̀, tútù náà wà. Naam, àwọn kọjá síbi Sọ̀fà, afẹ́ṣe sáyù nìyẹn, nítorí pé ń múra tà ń ṣe tó jẹ́ petit pèlerinage nì tí wọ́n pè ní hajj kékeré, òun là á kọ́kọ́ ṣe tá a bá dé Mẹ́kà. Tọ̀wáfù tá a ṣe lẹ́ẹ̀kan ní tọ̀wáfù kùdùm, ibẹ̀ láti máa ń yọ èjìká ọ̀tún lẹ̀, la máa ń ṣe bọ̀kọ̀jọ́ rékọ̀jọ̀rin níbi alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta. Tó wá dé ẹlẹ́ẹ̀kẹrin, ààbò èjìká méjèèjì bí mo ti bóyìí.
A sì ní ṣe kọjọ rí kọjọ rìn mọ́, a máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn obìnrin. Àti ṣe gbogbo eléyìí ni, àti yẹn náfìlà lẹ́yìn maqama Ibrahim, àti mu omi Zemzem. Abádébi Sọ̀fà àti Maruwa ní sí, a dúró lókè Sọ̀fà, a máa wo Kaaba ránṣẹ́ báyìí. Ẹ gbọ́ mi yé, a dúró lókè Sọ̀fà, a máa wo Kaaba ránṣẹ́. Ẹ rí ayé Al-Qur'ani ń bẹ ń bẹ, a'udhu billahi minash shaitani rajim, inna Safa wal Marwata min sha'airillahi faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa'a khayran fa inna Allaha shakirun alim. Aya náà wà ń bẹ̀, aya Qur'ani ni, ó wà ní Suratul Baqara. Naam, Ànábì Muhammad ní abudawu bima bada Allahu bihi. Ó ní mo bẹ̀rẹ̀ pẹ̀lú bí tọ́ba mi ti bẹ̀rẹ̀. Bàbá tiẹ̀ kí wá sàgbọ́ iná Sọfà, wọ́n kọ́ dáríkọ Sọfà náà kí wọ́n tó sọ wal Marwata. Inna Sọfà wal Marwa, kó tó wá kan Marwa, Sọfà lọ́lọ́run kọ́ dákọ̀. Ànábì ní abda'u bima bada Allahu bihi, mo bẹ̀rẹ̀ pẹ̀lú bí tọ́ba mi ti bẹ̀rẹ̀ rẹ̀. So wọ́n máa wo Kaaba ránṣẹ́, àwọn tí ń darí wa wọ́n ní ká ní Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar lẹ́mẹ̀ẹ́ta báwọn. Àwàkà àfikàrù yìí, La ilaha illallah, wọ́n máa wí àmà tẹ̀lé wọn. La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. La ilaha illallah wahda sadaqa wa'ada wa nasara abda wa azza junda wa hazama al-ahzaba wahda. Àbí bẹ́ẹ̀ kọ́, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. La ilaha illallah anjaza wa'ada wa nasara abda wa azza junda wa hazama al-ahzaba wahda. Alájà ẹ̀ máa o, alájì ẹ̀ máa o. Ngbà náà a fẹ́ máa lọ sí Maruwa nù. Ẹ̀rí gbogbo rọ́bà náà tá a bá máa máa kà, gbogbo àdúrà tá a bá máa máa ṣe, ẹlẹgbẹ́ tẹ̀rà lọ́wọ́ kẹ́ máa ka gbogbo àdúrà tá a bá fẹ́ máa kà. Ẹ̀rí tá a bá wà ń lọ lójú ọ̀nà ni, á débì kan, iná aláwọ̀ ewé kùlẹ̀ vẹ́tẹ̀ green colour ó wà lókè ń bẹ̀rùn, ó wà ní títàn bẹ̀. Tá a bá débi abẹ́ iná, àwọn ọkùnrin ìrìn wa yóò yá díẹ̀, á ṣe kọjọ ré kọjọ rìn, á tún precipitate pa wa ń bẹ̀rùn, á ṣe pẹ̀tí fúlé ń bẹ̀. Láwọn ọkùnrin nìkan kọ̀ọ̀kan, ẹ̀yin obìnrin lọ́dọọdún ni mò ń ráwọn obìnrin tí wọ́n ń sáré ń bẹ̀, kọ̀ dáa, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn ọkùnrin nìkan ni wọ́n ní àpọ̀ ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀, wọ́n ní àṣà eré, ẹlòmí máa ń sá eré bí ẹni tó wà lórí field, ó wà lórí tẹ̀nẹ̀ tí ń gbá bọ́ọ̀lù. Kọ́lá àmọ́ tó ráwọn kan tí wọ́n ń sáré tí wọ́n ń ṣe zigzag báyìí láàrin àwọn èèyàn, kọ́ dá báwọn, ẹ wá sáré Mẹ́kà ní ẹ wá sáré. So a ṣe kọjọ rékọjọ níbẹ̀ ń iná náà ọ̀nà méjì ló wà. Tá bá débi ẹlẹ́ẹ̀kejì ń ta kọjá lábẹ́, á dá bí rìn bí eré tá ń bá bọ̀ ń á dá dúró, á máa rìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tá bá dé Márúwà lọ́hùn, ó ti yé, á tún ní Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. La ilaha illallah wahda anjaza wa'ada wa nasara abda wa azza junda wa hazama al-ahzaba wahda. Gbogbo bá bá ti mọ̀ aka a tún yíyá mọ̀ darí bọ̀ wá láti padà wá sí Sọ̀fà. Ní tí mo fẹ́ ká mọ̀ ní wípé tá a bá ti kó ní Sọ̀fà tá a dé Márúwà, ó dé ní sẹ́ni bá ti ń padà ń bọ̀ láti Márúwà ní, a tún rí iná náà lójú ọ̀nà ń bẹ̀rù náà. Tá a bá ti kọjá lábẹ́ ẹ̀ báyìí, àwọn ọkùnrin iná kùlẹ̀ vẹ́t ní o, green colour, iná aláwọ̀ ewé, a tún ṣe bí kọjọ́ rékọjọ́ ní níbi iná náà títí á débi iná náà ẹlẹ́ẹ̀kejì. Tá a bá débẹ̀, á dá kọjọ́ rékọjọ́ ní, á dá dúró. Kìí ṣàwàdà, kìí ṣe yẹ̀yẹ́, má ṣe bó ti wù ọ́. Tá a bá ti kọjá lábẹ́, á bẹ̀rẹ̀ sí ní máa rìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn obìnrin. Tá a bá dé Sọ̀fà, ọmọ ìyá mi, ó di méjì nìyẹn. Bá ti ṣe tí ó fi pé méje nìyẹn, ẹ máa tẹ̀lé mi. Ṣẹ́rí gbà kó ní Sọ̀fà tá a dé Márúwà, ó dé ní nọ́mbà 1 nìyẹn, numéro 1. Ngbà kó Márúwà tá a padà wá Sọ̀fà, ó di méjì, nọ́mbà 2, numéro 2. Nígbà kó ní Sọ̀fà tá a tún lọ Márúwà, ó di 3, nọ́mbà 3 nìyẹn, numéro 3, ó di ẹlẹ́kẹta. Nígbà kó ní Márúwà náà ni a tún padà wá sí Sọ̀fà, ó di mélòó? Ó di mẹ́rin.
Ìgbà kó ń Sọ̀fà tá a tún lọ Márúwà, ó di mélòó? Ó di márùn-ún, number 5, numéro 5. Ìgbà kó Márúwà tá a padà wá Sọ̀fà, ó di mẹ́fà, number 6, numéro 6, ó di ẹlẹ́kẹfà. Sẹ́ni tá a bá kó ní Sọ̀fà tá a lọ sí Márúwà nísìn, ó di méje. Ibi tá a parí ẹ̀ sínú, ibi tá a parí ẹ̀ sí ni Márúwà. Àwa jáde mẹ́hun, àwa ọkùnrin á lọ sọ́dọ̀ àwọn bábà, àwọn kòwàfẹ́ tó wà ń bẹ̀, àwọn gẹrígẹrí hun, á gẹrun wa, á gẹrun wa lọlẹ̀ dáadáa, nítorí pé ájí wa wájú. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin, ẹ kàgé díẹ̀ nu irun yín ni, ẹ parun yín pọ̀, ẹ gé díẹ̀ mẹ́hun. Umura ti parí nìyẹn o, petit pèlerinage, ájì kékeré àparí ẹ̀ nìyẹn. A wà lọ sọ́tẹ́ẹ̀lì wa, a lọ bọ́ aṣọ ara mi, a wẹ̀, a wọ aṣọ civil, aṣọ lásán. Ṣùgbọ́n ká gbìyànjú láti máa lọ kírun ní haram. Ẹ̀rí ìrun ẹyọ kan tá a bá kí ní haram, àgbàládà 100 000, 100,000 ládàlágbà ládàá 100,000. Oh, sallallahu alayhi wa sallam, aná Muhammad wí bẹ́ẹ̀. Ó ní àgbàládà 100,000 fún ìrun kan níbi tí haram wà yẹn, Kaaba, masalasi haram ni. Ẹ gbọ́, kódà àwọn onítẹ̀sí tẹ́bá kò ní tẹ́bá lọ sí haram, àwọn onítẹ̀sí wọn ní dárúkọ bọ́ méjì, haram, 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 haram lẹ́mọ̀ gbọ́, haram, haram, haram lẹ́mọ̀ gbọ́. Bẹ́ẹ̀ ni. So a máa lọ kírun bẹ́ẹ̀. Tó bá wá di ọjọ́ kẹjọ oṣù kejìlá, oṣù Zulhijja, oṣù iṣẹ́ hajj gẹ́gẹ́, tó bá di ọjọ́ kẹjọ rẹ̀, ọjọ́ náà ni wọ́n ń pè ní yawmu tarwiya. A tuntun wẹ ìwẹ̀ jánábà míì lóòtẹ́ẹ̀lì wa ń bẹ̀, àfẹ́ lọ mìkọ́tù kankan mọ́. Àwọn agbé ara mi, àwọn ọkùnrin á lọ́dì á dẹ̀ bo èjìká méjèèjì bí mo ti bò yìí. Ẹ̀yin obìnrin, ẹ múra dáadáa, ẹ má wọṣọ tó ríran, ẹ má wọṣọ tó fún mọ́ ẹ̀yin tí ó yọ fọ́múlà ara yín bóde. Ẹ bẹ̀rù Ọlọ́run. Alájà, bẹ̀rù Ọlọ́run. Àǹtí mi, bẹ̀rù Ọlọ́run. Ee, Ọlọ́run fi ṣe sàrà fún wa o, yóò ṣe sẹ́nu rọrùn fún wa o, yóò sì jáde ọgbà o. Ara mi tá a gbé yẹn, àníyàn wo la fẹ́ dà? Gbọ́ mi dáadáa tó bá ń bá mi ká lọ. Òun náà ni labbaika lahumma hajjan, labbaika lahumma hajjan. Àníyàn ájìnú sàn pé pàtàkì kó Mẹdínà tá ń bọ̀ tá a dé mi kọ́ ti tá a gbé ara mi, labbaika lahumma umrata láwí, èyí ti lọ báwọn. Labbaika lahumma hajjan lọ́kàn báyìí. Tábàjọ́ wáyé gbólóhùn ni labbaika lahumma hajjan, kò sáró yìí mọ́. Gbaná lẹ́yìn wọn gbé fọ́tò lẹ́mọ̀ yọ, àti gbé ara mi o, afẹ́ máa lọ sí Mínà báyìí o, àti gbé ara mi o, àti fẹ́ kó Mákà báyìí o. Ṣé wọ́n ní ọmọ kó gbogbo ẹ̀ fáwọn ni? Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́mọ́ bá ṣe yìí jẹ́ hábà. Naam, labbaik lahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Láàmà wí títí bọ́ọ̀sì tó fẹ́ gbé wa, bíìsì tó fẹ́ gbé wa, ọkọ̀ bọ̀gìnì ni, àwọn ọkọ̀ gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀ ni tí ọyẹ́ ń kú rìrìrìrì nínú ẹ̀. Ara Mọ́kà ẹ̀ka rí láyé, mo kì í ẹkú náwó. Àwa náà tá a lọ akú náwó. Ẹwà dúró mílíọ̀nù tá a dá ńlẹ̀ ní ṣe fi lọ sí Mọ́kà. Allahu Akbar. Àwọn kan náà lọ Mọ́kà pẹ̀lú 20 àpò, àwọn kan náà lọ Mọ́kà pẹ̀lú 20,000. Allahu Akbar. Àwọn kan náà lọ Mọ́kà pẹ̀lú 40 àpò, àwọn kan náà lọ Mọ́kà pẹ̀lú 120 000. Kábíyèsí Ọlọ́run, ẹ wo yìí mílíọ̀nù tá ń dá lẹ̀ nísì Mọ́kà kan náà ni o. Ẹ jẹ́ á fi bẹ̀rù Ọlọ́run ṣe o. Naam, bí ṣe ó de yóò kó wa. Ọmọ ìyá mi, má yọ èjìká kankan lẹ̀ o, nítorí mo máa ń ráwọn alálàájì míì, àgàgà àwọn ọ̀dọ́ òun. Ọlọ́run ó ṣàánú wa. Yọ yọ èjìká lẹ̀, ó fẹ́ yọ fọ́tò. Yọ yọ èjìká lẹ̀, ó fẹ́ yọ fọ́tò. Ṣé wọ́n ní yọ yọ èjìká lẹ̀ mẹ́wọ̀n? Á bo èjìká wa méjèèjì báyìí ni, á couvrir les deux épaules là, á bò mọ́lẹ̀ báyìí. Làbáyíká ó sì máa lọ inú bí ó sì tá a wọ̀ yẹn, làbáyíká náà la máa gbọ́nú ẹ̀ títí ó di bó di Mínà. Ọmọ ìyá mi, ta bá wá dé Mínà, wọ́n fi wá sábẹ́ tẹ́ǹtì wa bí a fẹ́ máa gbé nì. Àyílà bá tó, á kì ní irun ọ̀pá méjì. Alásàrì bá tó, á kì ní irun ọ̀pá méjì, rákà méjì, deux unités de rákà, àbí ẹ̀ náà kọ́ ní ẹ̀hẹ́n irun nínú àjò ní. Ṣùgbọ́n làbáìkà wọn máa lọ. Bẹ́ẹ̀ bá ṣe ka làbáìkà tó ní ládàá yín ó fi pọ̀. Bẹ́ẹ̀ bá ṣe pẹ́ǹbì làbáìkà kíkà pípàrà rẹ̀ nílẹ̀ ẹ̀ fi gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Labbaika lahumma labbaika, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Alálàájì, ẹ gbìyànjú ẹ mọ̀ dáadáa.
Magribi ó tó ákì lọ́pàá mẹ́ta, òun ò kí ń pààrọ̀ tiẹ̀, ó dúró pa bẹ́ẹ̀ ni, rákà mẹ́ta náà ní tiẹ̀. Làbáyíká ó tẹ̀ tún máa lọ. Nígbà náà lẹ́ra àwọn èèyàn tí wọ́n máa wá èèyàn káàkiri, lámọ́ní náà wà, sista kìnnì kan wá, ọ̀nkú lágbájá náà wá, mo fẹ́ mọ ibi tí wọ́n wà. Ṣé wọ́n ní ọmọ wá èèyàn kiri ní Mínà ni? Èyí ṣe tó jòkó bí wọ́n fi ọ́ sí, má dágbèrò láàmúfa. Ẹ̀yin obìnrin, ẹ sì kúndùn rẹ̀ púpọ̀, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin lẹ́mọ̀ máa sọ tẹ́nìkan wọ̀, ẹ̀yin lẹ́mọ̀ sábàkà tẹ́nìkan rà, ẹ̀yin lẹ́mọ̀ mọ ẹ̀yin góòlù tẹ́nìkan kan, bóyá sílífà ni àbí fàdákà, ẹ̀yin lẹ́mọ̀ àbí góòlù. Ṣé á rí mi? Ẹ ṣọ́ra ń bẹ̀ wọ́n púpọ̀. Nígbà náà láwọn ẹlòmíì ó bẹ̀rẹ̀ sí ní ṣe tíkítọ́ọ̀kì ní ìsín ní Mínà, tíkítọ́ọ̀kì orí nǹkan. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. So ìṣáyé tó á kí òun ní ọ̀pá méjì, deux unités de raka ní àyítáàkì ìrun onírìn àjò ni. Làbáyíká ó sì máa lọ, kódà làbáyíká ó máa lọ débi pé oorun ní ọgbà lẹ́nu wa. Ẹgbọ́n mi yé, oorun ní ọgbà lẹ́nu wa. Abẹ̀rẹ̀ Hajj nìyẹn o. Nítorí pé umura ta kọ́ ṣe ń gbà dé Mẹ́kà yẹn, òun lórígun mẹ́ta: gbígbé ara mi, yípo Kaaba àti sáyù bayna Safa wal Marwa. Ọ̀tán ṣe rí iṣẹ́ Hajj tá a bẹ̀rẹ̀, òun lórígun mẹ́rin: gbígbé ara mi tá a ti gbéhùn, tó bá yá a ṣe tọ̀wáfù, a lọ Sárafa, a ṣe ìrìn láàrin Sọfá àti Marwa, a padà mẹ́nu débẹ̀. Mẹ́rin tó ń ní nìyẹn. Tí wọ́n bá lọ sí Mẹ́kà tí ó lọ Àràfá, kò ní Hajj, kò ní Hajj. So tílẹ̀ bá wọ́n mọ́ ní ìsìn, ọmọ ìyá mi, akásùbà akita àṣàdúrà, làbáíkà ó tún máa lọ. Làbáíkà lahumma làbáíkà, làbáíkà la sharika laka làbáíkà, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Lálàájì ẹ̀ mọ́, ẹ gbìyànjú kẹ́ mọ́ ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé. Labbaika lahumma labbaika, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulka la sharika laka. Labbaika lahumma labbaika, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Ẹlòmíràn ní la sharika la lóòótọ́ ni bàbá ń gà ní Haruna olóògbé, ó ní labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka limuliku la sharika la, la sharika laka lọ́wọ́ àmẹ́. Ó ti yé bẹ́ẹ̀ bá wá kọ́ kẹ́ ẹ̀ mọ́ ẹ̀ nímọ̀ pé káàfù ń bẹ́ ń parí ẹ̀ ká à ẹ̀ nímọ̀ pé ń bẹ́ ń parí ẹ̀ ẹ̀ mọ̀ ní la sharika la làbò làbò gílọ̀ ńlá. Labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulka la sharika laka. Òun ni yẹn. Labbaika lahumma labbaik, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Alájà bẹ́ẹ̀ tí ń wò mí Sunna TV nìṣẹ́ máa, Alájì bẹ́ẹ̀ tí ń wò mí lórí Sunna TV lọ́dọ̀ yín ń nìṣẹ́ máa, ẹ gbìyànjú kẹ́ ẹ máa. Mo kí wa, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, láfíànù tẹ fi ń gbọ́ wa ò ní di, àwa náà ẹnu tá a fi ń wí ò ní wọ́. Ọlọ́run ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ìrìn àjò yìí á lọ lálọ́bọ̀, níjọ́ níjọ́ la ó máa lọ, níjọ́ níjọ́ la ó máa lọ, ọmọ ìyá mi, níjọ́ níjọ́ la ó máa lọ, níjọ́ níjọ́ la ó máa lọ. Àràfà lálọ́bọ̀, níjọ́ níjọ́ la ó máa lọ. Ilẹ̀ máa kẹ́sùbá àlàbáyíká wọn máa lọ, á máa retí ìgbà tí yóò kàn wá. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ọkàn yín náà. Tásìkò bá tó, wọ́n kọ́kọ́ àwọn obìnrin wọ bọ́ọ̀sì nìna, àwọn obìnrin ni wọ́n kọ́kọ́ sínú bíṣì nì kó tó máa kan àwọn ọkùnrin. Ṣe sùúrù, má dààmú, má bínú, má bẹ̀rẹ̀ sí ní bú agbèrò. Dákun, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí n sáré yà ń bi àwọn èèwọ̀ tá a bá ti gbé ara mi, kó o lè mọ̀ pọ̀ yẹ kó o ṣe pẹ̀lẹ́, ṣe sùúrù. Wọ́n ìjà o, wọ́n ìjà o, wọ́n ìjà o. Ọgbọ́n yà Alukurani, ọ̀rọ̀ Ọlọ́run nínú Alukurani, Suratul Baqara, naam, Suratul Baqara ni. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, alhajju ashhurun ma'lumatu, faman farada fihinna alhajja fala rafatha wala fusuqa wala jidala fil hajji, wama tafalu min khairin ya'lamuhu Allahu Watazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Ọ̀rọ̀ Ọlọ́run ni, Ọlọ́run ni àìṣe fanfa tá a bá ti gbé ara mi má já. Ẹ̀rọ àwọn Alájí mi tí wọ́n máa fara ya, ẹlòmí bọ́ ara mi fi ń jà, ó ti dáná, ó ti dáná. Má ṣe bẹ́ẹ̀ o. Sùúrù ní kọ́ pọ̀. Ẹ dákun, ẹ mú sùúrù lọ́wọ́ dáadáa. Gbogbo alálàájì alálàájá, Aláwùsá ní yankuri yankuri, ẹ jẹ́ kí yankuri kọ́ pọ̀ nínú ọ̀rọ̀ yín. Ẹ sùúrù ni wọ́n ń pè bẹ́ẹ̀, asọ́bùrù kọ́ pọ̀, yankuri yankuri, ẹ ṣe sùúrù tọ́. Ẹ dákun, àwọn èèyàn tọ̀ ń jà àgàgà nídìí Kaaba tẹ́ bá ń ṣe tàwáfù lọ́wọ́ yéè, ẹlòmí ọmọ mọ̀ yóò fi gan apá gbé ọ báyìí, wọ́n ló tún sọ fún pé pẹ̀lẹ́, ṣé o lè ṣe bẹ́ẹ̀? Àfi kó múra. Naam, wọ́n kó wa ní ọjọ́ Àràfá, ọjọ́ ńlá, ó dìbò ọ̀dà Àràfá, ọjọ́ tó jẹ́ pé àwọn tí bá ń bẹ ńlé àwọn gba àwẹ̀. Alẹ́ Muhammad sọ fún wa nípa àwẹ̀ ọjọ́ Àràfá, ó ní a máa pa ẹ̀ṣẹ̀ ọdún 2 rẹ̀, ọdún kan sẹ́yìn tá a ti ń bá bọ̀ ní àtọdún kan síwájú èyí tó kù tá a fẹ́ lò. Àwẹ̀ ọjọ́ Àràfá ni, ṣùgbọ́n àwọn tá ń bẹ ní Mẹ́kà àwa ò ní gbà, àwa ń bẹ láràfá nù. Wọ́n á kọ́ àlọ́ sáràfá jàmá, táwa dáràfá, ibi wọn bá fi wá sí ni ẹjẹ́ àwà o. Ká tẹ̀lé àwọn àmọ̀ràn àti àwọn ìtọ́ka ìtọ́nà tí àwọn agbèrò wa bá ń ṣe fún wa. Experience wà mẹ́ o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má tẹ̀lé ìfẹ́ inú o, ẹ má tẹ̀lé ìfẹ́ inú o, ẹ má tẹ̀lé ìfẹ́ inú o. Naam, àwọn aláràfá, aná Muhammadu wa ní àdìkárù tí ó sọ fún wa nípa rẹ̀ wípé òun ló pa òun pẹ̀lú àwọn ànábì tó ṣáájú òun, òun ló pa àwọn pọ̀. Àdìkárù náà ẹ ti mọ̀, ṣùgbọ́n kí n rán wa létí kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ti mú lọ́wọ́ dáadáa. Òun náà ni la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Òun ni ẹjẹ́ ọ̀pọ̀ lọ́jọ́ Àràfá. Tá a bá dá Àràfá àdìdédé o, tá a bá dá Àràfá àdìdédé. Ẹ mọ̀ wọlá Ọlọ́run lọ, funfun lọ́tún, funfun lósì, funfun níwájú, funfun lẹ́yìn. Wà náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wẹ́nìkan káàkiri. Má wọ àyàn káàkiri, jókòó ń bí ọ wà ní, má wọ àyàn káàkiri. Tàbá ma Kùránì ká máa ṣe tìláwà mẹ́, gbogbo àtikárì tàbá ma ká máa ṣe, gbogbo ìbẹ́lọ́n tàbá ma ká máa ṣe, ká ṣàdúrà kọ́ pọ̀. Tásìkò bá tó wọ́n fi wá kírun àyílà lọ́pàá méjì, irun pípé kan, ìmáàmù ó darí ẹ̀. Tí a bá ti sálámà àyílà ọ̀pá méjì nì, wọ́n tún ṣe ìkọ́mà, wọ́n ní pèrún mọ́, wọ́n ṣe ìkọ́mà, wọ́n fi wá kí àlásàrì ní ọ̀pá méjì tiẹ̀ náà. Tá bá ti sálámà báyìí, ẹ̀rọ àwọn èèyàn àjí ajá, ẹlòmíì tí ó ti dàlájì, ó ti kẹ́yìn góòlù sẹ́nu pẹ́ẹ́ ní ọmọ bẹ́ẹ̀, àjí ajá. Àwọn èèyàn mi lókè ọ̀hún wọ́n ní Aláàjì jẹ́jẹ́ yín, wọ́n ní kí wọ́n lè fẹ́ yín jáde nù. Ọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tẹ́fí ń sawẹ́wà báwọn, Ọlọ́run kó tọ́ wa lánàá ṣe kọjá lékún bíi tákùwà tá a mọ̀ níbẹ̀rù Ọlọ́run. Bọ́yá lọ́mọ pé àná Muhammad ní ẹni bá lọ Mẹ́kà tó ṣe bọ́lọ́run ti ní ó ṣe, tí kò ṣe bàjẹ́, kò hùwà pòkì, owó tó mú lọ náà dáa. Jàmá, àná Muhammad ní tó bá darí dé yóò dàbí ọmọ tuntun tá a bí sáyé tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Ṣé òun lẹ́wà fi ń ṣàwàdà báwọn? Àjí àjá láti Mẹdínà lẹ́lómi ti kẹ́yìn tí ètí ìdàlájì rárá. Ẹ̀yìn ni wọ́n ní ọlọ́kan àbí ẹlòmí sábàkà ló fi mọ yẹrí ẹ̀ wò, ẹlòmí ò tún mọ̀, ó gbé aṣọ ara mi báyìí tán òní mìíràn, ó sì tún gbé sábàkà sórí. Àwọn ọkùnrin àlè dé fìlà kí n tó fulẹ̀ rẹ̀, jẹ́ n sáré yán àwọn èèwọ̀ náà. Àti wà láràfà, ẹ má gbàgbé bí mo dé ni o, kí n tẹ pósí mẹ́rin kí n padà sí bíbáyìí. Ibi tí mo padà sí ni àwọn èèwọ̀. Àwọn èèwọ̀ náà rèé, tá a bá ti gbé ara mi àtọkùnrin àtobìnrin, àlè rè èékánná. Yálà ara mi múra ni àbí ti hájì, àlè rè èékánná mọ́, àlè gérun gbogbo ibi tí irun wà lára wa, àlè gé kankan bẹ̀rùn, àlè lo parfum. Àwọn ọkùnrin àlè dé fìlà, àlè wọ aṣọ tó gba ọ̀dọ̀ télọ̀ kọjá, àlè lo dèbàdẹ́. Ṣùgbọ́n ìyẹn ò ní ọmọ lo sáàkì kékeré tó tọ́jú àwọn ps rẹ̀ àti owó rẹ̀ sí o, tá a fi mọ́ kọ́sọ́run, ó lè lóyún ni o. Àwọn ìjọba sì tún máa ń gbé kan fún wa, ẹ̀hẹ́n, ó ti dà báwọn. Àbí ìta máa ń rà tá máa ń dì sórí aṣọ ara mi wa, tá máa ń lọ lé lórí òun, ó ti yé. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n dèbàdẹ́ àtẹ́rù tí wọ̀, wàláhì, bẹ́ẹ̀ mi náà ti wà yìí, wọn ò tẹ́rù tí wọ pàìntì páńpátí àtúmọ̀ pé bẹ́ẹ̀ kálẹ́sán sílíìpù. Ẹ́n ṣùgbọ́n ẹ̀yin obìnrin, gbogbo ń tẹ́ bá lè wọ ẹwọ́, Ọlọ́run ló ṣe ti yín bẹ́ẹ̀. Èèwọ̀ ní fáwọn àlè dé fìlà, ó ti yé, àlè rè ìkànnà àtàwọn àtobìnrin, àlè gẹ̀rùn àtàwọn àtẹ̀yìn obìnrin, A lè lo perfume àtẹ̀yìn àtàwọn náà ní èèwọ̀ ní fẹ́yìn obìnrin tẹ́lẹ̀, bá a bá ti gbé ara mi èèwọ̀ ní fáwa náà. A lè sọ̀rọ̀ fẹ́fẹ́ lóbìnrin. Ẹni mi kan ó ní a lè ṣe avance. Ẹgbẹ́ ìtẹ́ kàwé lẹ́ láwọn Faransé lọ́dọ̀ ẹ̀yìn àbúrò mi kan ní ó ní a lè ṣe avance ní SARS. Mo ní òkè, a lè ṣe bẹ́ẹ̀, a sì lè fẹ́ fa ọlá pé tó ń gbà gbé ara mi ẹ̀ṣẹ́ mímọ́ ẹ̀ àti wà ní àràfà báyìí, ọ̀yà ẹ̀ lọ pé àfa kan wá pẹ̀lú ìyàwó mi mọ̀ wá, a ti so igi tẹ́lẹ̀ ṣùgbọ́n a fẹ́ tún so kí wọ́n ṣe kútúbà sáàrin wa, ẹ̀ tó bẹ́ẹ̀ ẹ má dánwò. Bákan náà ọkọ àtìyàwó tí wọ́n lọ wọn àtẹrù tí bára wọn lájọṣepọ̀ kí wọ́n ṣe sáà ní lọ́dọ̀ ara wọn. Ẹ̀yìn tí ẹ̀ òun máa ń bá àjìjẹ́ ni o, ó wà nú àwọn nǹkan èèwọ̀ tí wọ́n pè ní àwọn mahzurat. Òun máa ń bá àjìjẹ́, yufsidul hajja bil marra, Hajj náà bàjẹ́, ẹ sì lọ wẹ ìwẹ̀ jánábà, ẹ tún gbé ara mi, ẹ tún para kún mi, ẹ tún bẹ lọ́hùn pé ọdún tí ń bọ̀ ẹ gbọ́dọ̀ padà wá tẹ́mi bá kù lára yín, èyí tí tẹ́ kóra yín sínú wàhálà yẹn, ẹ tẹ̀ ló fi Ọlọ́run. Àwọn ìwọ náà nù ni. A sì lè dọdẹ orílẹ̀ kọ́ wá rékù kan tó fẹ́ pa àbí ọ̀yà kan nínú lọ fẹ́ pa, àìṣe bẹ́ẹ̀ tá bá ti gbé ara mi o, tọkùnrin tóbìnrin ó ti yé mọ yà ń bẹ̀. Àwọn alárafa àti káyìlá àti kálásárì wọ́n ṣàdúà, gbogbo àdúrà tẹ́yìn náà bá máa ṣe, ṣàdúà fúnra yẹn, ṣàdúà fára ilé, ṣàdúà fún ìlú, ṣàdúà fún orílẹ̀-èdè, kọ́lá ṣàdúà fún gáàlú ẹ̀bẹ̀ lọ́hùn pé ó tún wù yín láti tún máa wá. Ọlọ́run sọ̀rọ̀ ibẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Jàmáà, tí òòrùn ọjọ́ náà bá wá wọ̀, àwọn èèyàn bẹ tí wọ́n mọ̀ ṣe àwọn mistake kan, ó lè rí ìtọ́ bá wá lọ́dún yìí mọ̀pá sì ṣe ni kí lè ṣiṣẹ́ náà nígbà tí òòrùn bá fẹ́ lọ wọ̀ torí dòm tó pọ́n rẹ́súrẹ́sùn, ẹ sì ráwọn ẹnìkan tí wọ́n dìde dúró tí wọ́n dojúkọ òòrùn náà tí wọ́n máa ṣàdúà tá ń rán yín ń bọ́lẹ̀ ti rí ìkà ní tí mo rí mọ̀ ń sọ, wàláhì mo tún pè àwọn sákìyèsí wọn ní rọ́ ẹ dákun ẹ fi wálẹ̀ Aláàjì ń tẹ́ sọ fún wa láti ilé ni. Àhá, mo ní ẹ̀ẹ́n ń tẹ́ sọ fún yín láti ilé ni pé kẹ́ ẹ dojúkọ òòrùn kẹ́ ẹ máa ṣàdúà, sóòrùn lè ṣe nǹkan kan fún yín ni. Ọlọ́run ní ẹ má forí kanlẹ̀ fóòrùn, ẹ má forí kanlẹ̀ fóṣùpá, ẹ forí kanlẹ̀ fọ́lọ́run tó dá wọn. Ẹ̀yin wá ń dojúkọ òòrùn nísìnyí, ẹ tẹ́wọ́ ẹ̀ ń ṣàdúà, òòrùn ò lè ṣe pàà fún yín. Ó dúró ń pẹ̀lú àwọn ọmọ rẹ̀ ńjọ́ náà, kọ́dà obìnrin ni alájà kan báyìí ní jàre. Ẹ ra àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀ rí láwọn ọkùnrin náà o, wọ́n lọ dúró dojúkọ òòrùn, wọn máa ṣàdúà, ẹ má bá wọn ṣe bẹ́ẹ̀, ẹ jòkó ń bi ẹwà òun kóòrùn ó fi wọ̀. Lẹ́yìn náà láràfà mọ́dàmú pé wọ́n fẹ́ lọ gun òkè, ìjọba mọ́tẹ́sí lè mọ́ àràfà, orí nǹkan lè mọ́ àràfà, wọ́n fẹ́ lọ gun òkè àràfà àbí bọ́ bá rí bọ́ ń bẹ̀ tó blẹ́sí àyìnbáyẹ lómi tó ṣubú ń bẹ̀. Àfà ọ̀rọ̀ lẹ́sẹ̀ hospital lọ parí ẹ̀ sí, kí mo wí, hospital lọ parí ẹ̀ sí. Ẹ dákun, báwo ló fẹ́ ṣe gbà tó bá pẹ́ lọ́sibítù yẹn, báwo ló fẹ́ ṣe gbà tóun ó tún láǹfààní kó lọ gba Muzdalifa kó sùn níbẹ̀ kó tún wá padà wá lọ sùn ojú òkú àkọ́kọ́ ọjọ́ ọdún. Ẹ dákun torí Ọlọ́run, gbà ó ní ọ̀wá rí iṣẹ́ ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, má lọ bá wọn gùn kí o, olùdó ń sàlẹ̀ ń bẹ̀ wọn ọmọ wo òkè náà ránṣẹ́, má bá wọn gùn kí o. Ànábì ni mo dúró ń bíbà yìí, gbogbo ibi tẹ́ ń wò yìí àràfá ni. Mo kíjọba Saudi wọ́n ṣe, wọ́n ti wá limiti ẹ̀, ẹ rí débi àràfá, ẹ sì rí fẹ́ àràfá, bidayatọ̀ àràfá, ẹ sì rí nihayatọ̀ àràfá. Ẹ má jáde kó nú àyè náà ni ọ̀tán àyè fẹ́ lọ ibi náà fi wá sí ní ẹ̀kẹ́ jẹ́ wà. Mangiribi ọwà tó jàmá, àní kí a gbọ́dọ̀ kí ń bẹ́ẹ̀ mọ̀mọ̀rún kí o dé bẹ́ẹ̀, àmúrun mangiribi ní lọ́wọ́, kọ́dà ìsáyé ọba wa mẹ́, àní kí a mú lọ́wọ́, gbèsè orun méjèèjì ní yọ wà lọ́rùn wa. Tí bíṣù bá dé tó kó wa nísìnyí, bo ni wọ́n ń kó wa lọ? Wọ́n ń kó wa lọ Muzdalifa. Làbáìkà ó tún máa lọ, làbáìkà lahumma làbáìkà, làbáìkà la sharika laka làbáìkà, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Làbáìkà yóò tún máa lọ bẹ́ẹ̀, làbáìkà lahumma làbáìkà, làbáìkà la sharika laka làbáìkà, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Alájà ìgbìyànjú kẹmọ́ òun lẹ́fẹ́ wí tí ó pọ̀ jù, bọ́ bá ṣe pọ̀ tó ní ládàá yín ó ṣe pọ̀. Àwàdé Muzdalifa, ẹlẹ́dẹ́bẹ̀ láago 11, 12, aago 1, aago 2 òru, 3 ń gbà míì. Èmi ọmọ ago tá a fẹ́ débẹ̀, àbí kí n pé ìmọ̀ ago tá a fẹ́ débẹ̀. Bàbá wa débẹ̀, ibẹ̀ láti kí mangrubi lọ́pàá mẹ́ta tiẹ̀, á dẹ̀ ṣe ìkọ́ máa kí ìṣáyì náà lọ́pàá méjì. Asalama asadua ọmọ ìyá mi, àwà wáyé tá a sùn bẹ́ẹ̀. Alimabitu bi Muzdalifa, bá nàbí ti wí inú o, anábì sùn bẹ́ẹ̀ ni o, sallallahu alayhi wa sallam. A sùn ní Muzdalifa. Àwọn ẹnìkan tanra wọn, wọ́n rò pa wọn tán lọ́hùn. Ma yakhda'una illa anfusahum, ṣùgbọ́n wa ma yash'uruna. Mo rí wọn báyìí, Wọ́n sì ṣe bí wọ́n ti máa ń ṣe wájú ọba, mo yíká ọ̀tún, mo yíká òsì, tá a máa ń ṣe fáwọn kábíyèsí wa láyé òun. Wọ́n sì wá débẹ̀, wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n fi ẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀ àtàwọn àtàgbèrò wọn tó kó wọn lọ. Ẹ má sì bẹ́ẹ̀ mọ́kọ̀dá. Wọ́n sì fẹ́ ẹ̀gbẹ́ òsì náà lélẹ̀, wọ́n ní ẹ àti sùn bí náà ní sẹ́bà àti dùbúlẹ̀, ẹja máa lọ, ẹja máa lọ, ẹja máa lọ. Wọ́n sì ń lọ lójú mi báyìí. Ẹ lè bí mi pé ṣé ń pè wọ́n, mo pè wọ́n, wọ́n ní wá dákun ìkúyà, ó tún dé pẹ̀lú tiẹ̀ nìyẹn o. Mo ní tó tó tó, mo ti dákẹ́, ẹnu mi wọnú ọbẹ̀ tó dùn. Jama, mò ń pa wá lákìísí ni, a sùn ní Muzdalifa. Tílẹ̀ bá máa kásù bá ọmọ ẹ̀yà mi, làbáìkà ọmọ lọ lóru náà fa má ṣàròyé mọ́tò ẹjọ́. Bọ́ bá dé Muzdalifa, ó tún kí Ọlọ́run, ọmọ wọlé Ọlọ́run lọ. Àwọn ọmọ Ádámà, olówó ni, ọba ni, ìjòyè ni, pírẹsidẹ́ǹtì ni, mínísítà ni, gọ́fúnà ni, dèpútè ni, dàrẹ́tọ̀ kan ni, PDG kan ni, àfà kánsẹ́lọ̀ kan ni, olówó kan ni, ọlọ́lá kan ni, onípò kan ni, jàmá, ọba aláyé kan ni tóun náà wá Mẹ́kà, ò ní dẹ́nìkan mà. Gbogbo aláwà nínú funfun lọ, tó o bá síjú wọ̀tún funfun, bó o bá wòsì funfun, tó o wo wájú funfun, bó o bójú wẹ̀yìn funfun ni jàmá. Ọ̀wọ́ rẹ̀ pé ibo ni wọ́wọ́, ta ni ọ́, ta ni ọ́? Àwa sùn lẹ́lẹ́mẹ̀wọ̀n tílẹ̀ bá máa akasùbà, làbáyíká náà tún máa lọ. Ọjọ́ ọdún ṣe mọ̀ pé àwọn tẹ̀kìbìrá tó tún máa lọ, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Gbogbo ẹlẹ́mọ̀ gbọ́. Àṣà òkò méje, òkò méje nìkan la fẹ́ sànjọ yẹn. Àwọn òkò kéékèèké bí ẹwẹ́ bí àgbàdo báyìí ni o mọ́ lọ sàkó ńlá kan o. Òkò kéékèèké báyìí, kódà àwọn kí omi tán máa ń fún wa níta tí momi kó nú ẹ̀, a lè mú ká sa òkò méje náà ká kó sínú ẹ̀, àbí ká mú pépà kan bóyá láìlọ́nù kan ká di sínú ẹ̀. Ẹ bá sì lè kó sọ́wọ́, ẹ kó sọ́wọ́. Méje péré náà la fẹ́ mú lọ́wọ́. Wọ́n tá bá kó sọ́wọ́ sẹ́ ọwọ́ wa máa ń padà làágùn. Ẹ kó sínú kankan kó wà pẹ̀lú yín. Náà bó la ń lọ, à ń lọ síbi Jamara, Jamara tó lẹ̀ Àkàbà, ibi ńlá náà la fẹ́ lọ jù ń jọ yẹn, jẹ́ ọdún ni o. Tàbá lọ rẹ́rẹ́rẹ́ lẹ́yìn náà, ẹ mú kinní kan tá a pè láṣìírí bẹ́ẹ̀dẹ̀ kàrìtẹ́ orí, ẹ mú lọ́wọ́ kẹ́ ẹ má bà wá dé fọmẹ́rìn lọ́nà jamarati. Mọ́sáré ya ń bẹ̀ ni àgàgà wa tá a sanra díẹ̀ díẹ̀ díẹ̀, ẹ mú bẹ́ẹ̀dẹ̀ kàrìtẹ́, ẹ mú lọ́wọ́, orí líìmù àbí kí ni wọ́n ń gbé, ẹ mú lọ́wọ́, ẹ máa pàṣẹ síbẹ̀ wọn. Ó yẹ yín gbàlàhà tán méjèèjì, ẹ máa fi bẹ́ẹ̀ níbi abẹ́ wa, ẹ fi bẹ́ẹ̀ o, òun la fi pè láṣìírí o. Ẹ mú lọ́wọ́ o, ẹ̀yin obìnrin náà ẹ mú lọ́wọ́ o. Naam, mọ̀ yà ń bẹ̀ yẹn. So n ta ti tójú wa ti rí ni àfa ìrìn ó de fọmí, tó bá ti de fọmí mọ̀ pé ìgbàlá àtàn méjèèjì ó ti gbónú lórí iṣẹ́, nítorí pé kò sọ́kadà tẹ́ ẹ fẹ́ gùn, kò sí táksì kan tó fẹ́ gbé yín, ẹsẹ̀ lẹ́jọ́ fẹ́ rìn, àjọ fẹ́ ta pé ẹ̀ bẹ́ẹ̀ ni jàmá. Ìyẹ̀rú ọmọ ọlọ́fà lọ́kàn ilé ọlálọ́mí àbí ìyẹ̀rú lọ́kàn. Jàmá, bàbá wa dé ibi òkú àṣetánì, àwọn sẹ̀mbọ́l àpèjúwe náà ó wà ń bẹ̀ mẹ́ta ni. Níbi alákọ̀ọ́kọ́ ẹ ti bá wọn ọlọ́pàá ń bẹ̀, wọ́n sọ fún wa pé àfẹ́jú òkú ń bẹ̀ lónìí. Níbi ẹlẹ́ẹ̀kejì tó wà láàrin, ẹ bá wọn ọlọ́pàá ń bẹ̀, wọ́n sọ fún wa pé àfẹ́jú òkú ń bẹ̀ lónìí. Níbi ẹlẹ́ẹ̀kẹta ń ẹ ní bá ọlọ́pàá ń bẹ̀, ẹ ti bá wọn ọmọ ya yín tí wọ́n ti ń ju òkú ń bẹ̀. Ibẹ̀ lẹ́yìn náà wá súnmọ́ sẹ̀mbọ́l náà, ẹ sì gbọ́n tágbèrò yín bá sọ fún yín pé tó point repère wà ní o, pé tá a bá ti ju kò bùṣe ká dúró dera wa ń bí kẹsẹ̀ wọ́n pé náà ká tó máa lọ o, ẹ tẹ̀lé. Tá a bá wá débẹ̀, àwọn mú òkò méjèèjì jẹun lẹ́yọ kọ̀ọ̀kan la fẹ́ máa jù, má débẹ̀ kọ́ lọ kó méjèèjì kó ju zero. Jíjó òkò kọ̀ọ̀kan súnà ní Muhammad ó gbé ilẹ̀ fún wa, ó ní ká máa ní bisimilahi Allahu akbar. Ẹ mú òkò kan ní bisimilahi Allahu akbar, ẹ jù yọ kan ibi àpèjúwe náà, kò sáṣetánì ń bẹ̀, má lọ débẹ̀ kọ́ má lọ ṣépè fáṣetánì ká dá fún ọ kíní kan wọn rán ọ. Ẹ mú òkò alákọ̀ọ́kọ́ bisimilahi Allahu akbar, ẹ jù lù kí náà yọ mọ bọ́ sínú tẹ́ǹkẹ̀sì 10 tó wà nídìí sẹ̀mbọ́ọ̀lù náà, ọ wà ń bẹ̀ kò lékún, òkúta náà mọ̀ bọ́ bẹ̀. Bisimilahi Allahu akbar, ẹ jù ẹlẹ́ẹ̀kejì. Bisimilahi Allahu akbar, ẹ jù òkú ẹlẹ́ẹ̀kẹta. Bisimilahi Allahu akbar, ẹ jù òkú ẹlẹ́ẹ̀kẹrin. Bisimilahi Allahu akbar, ẹ jù òkú ẹlẹ́ẹ̀karùn. Bisimilahi Allahu akbar, ẹ jù òkú ẹlẹ́ẹ̀kẹfà. Bisimilahi Allahu akbar, ẹ jù òkú ẹlẹ́ẹ̀keje. Lọ́wọ́ tán, ẹ̀mí sẹ́yìn ẹ dúró dẹ̀ra yín, tẹ́sẹ̀ bá pé wọ́n yìí ṣàdúrà ń bẹ̀ gbọ́ o, olóko àfà, olóko Aláàjì, olóko alájà, gbọ́ dáadáa, olóko bọ̀dá mi, wọ́n yìí ṣàdúrà mẹ́yẹn. Bá nàbì Muhammad ti ṣe ni mò ń kàálẹ̀ fún ọ yìí o.
Ẹ̀yin tẹ́ ń wo Sunna TV Yorùbá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o. Naam, tẹ́sẹ̀ wa bá pé nísìn ibẹ̀ yẹn, kọ̀ǹfọ́ náà ó pín méjì, gúrúùpù náà ó pín méjì, ìjọ náà ó pín méjì. Báwo ni ó ṣe pín méjì? Òun ni wípé àwọn tí wọ́n ti dàgbà díẹ̀, wọ́n fún wọn lẹ́nìkan tí ó máa kó àwọn padà lọ sí Mínà níbi tá a kó lánàá. Yẹn pé Mínà la kó lánàá, la fi lọ Sárafa, la fi sùn ní Muzdalifa, ló fi dòní tí ń sọjọ́ ọdún. Wọ́n kó àwọn kan lọ sí abẹ́ tán ti wà ní Mínà. Ṣùgbọ́n àwa tí àwọn ní 30, 40, 50 même, àrùn ní 60 même, ọdún orí wa mọ̀ ń sọ̀hún, àwọn ní 60, wọ́n sàmú àwa ń pé tó ọya ṣebí alẹ́mí àti lọ, nítorí pé ẹsẹ̀ la fẹ́ rìn padà wá sí haramu Mẹ́kà níbi tí Kaaba wà. Afẹ́ wá ṣe tọ̀wáfù tó wà nínú ṣe hajj tí wọ́n pè ní tọ̀wáfù ìfàdọ̀. Tọ̀wáfù ìfàdọ̀ yẹn òun ló wà nínú ṣe hajj, orígun kan ni tí ò gbọ́dọ̀ bọ́. Ẹsẹ̀ la fẹ́ rìn o, ẹsẹ̀ la fẹ́ rìn o. Mo ṣe ní kó mú àṣírí bẹ́ẹ̀ tó kàrí tí mú lọ́wọ́ o, kọ pàṣẹ ẹ̀ síbẹ̀ o. Naam, àwọn bọ̀ wá. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. A máa bọ̀ títí tá a bá dé Mẹ́kà níbi tí Kaaba wà, á wọnú mọ́sálásí. Bismillahi wassalatu wassalamu ala rasulillahi, Allahumma iftah li abwaba rahmatika. À ń bọ̀ ní Kaaba nù. Tabade di Kaaba, a fẹ́ yọ èjìká kankan lẹ̀ o, a bo èjìká méjèèjì báyìí ni ọmọ ìyá mi o. A wà kọjá síbi tí Hajar al-Aswad wà, a lè kó gèrè lọ díẹ̀, a kọ̀yìn sí iná aláwọ̀ ewé tí mo júwe fún wa nígbà tá à ń ṣe ń múra wọn. A kọ̀yìn sí iná aláwọ̀ ewé náà, a gbé ọwọ́ ọ̀tún wa sókè, a ní bisimilahi Allahu akbar. Kò sì sí bí eré bí ìrìn kan mọ́, a máa rìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, a sì tọ̀wáfù yẹn, a máa ka gbogbo àtikárù tá a bá mọ̀, gbogbo àfọ̀mọ́ tá a bá mọ̀. Ṣùgbọ́n mo má pèjúwe wá: subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. Sẹ́mi pé a bẹ̀rẹ̀ láti bí Hajar Aswad, igun kìíní nìyẹn, kejì, kẹta, igun kẹrin tá a bá débẹ̀ ká tó padà síbi alákọ̀ọ́kọ́ òun, a bẹ̀rẹ̀ Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Òun láwìí títí a fi débi Hajar Aswad, a tún gbé ọwọ́ sókè, ọwọ́ tún, bisimilahi Allahu akbar, bisimilahi Allahu akbar, a tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, a ṣe 1, 2, 3, 4, 5, 6, 7, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje. Bàbá parí ẹlẹ́ẹ̀keje, àtúnṣe bisimilahi Allahu akbar ma, a máa jáde kó nù sàn tọ̀wáfù yẹn, a bọ́ sẹ́yìn maqama Ibrahima, a yàn náfìlà araka méjì. Raka alákọ̀ọ́kọ́ lẹ́yìn Fatiha, aka kul ya ayyuhal kafirun. Raka ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn Fatiha, aka kul huwa Allahu ahadun. A sàtáyà, a sàlámà, a sàdúrà ráńpẹ́, a dìde, a lọ síbi omi Zemzem, a mú omi, a kọjá síbi Sọ̀fà àti Marwa, a dúró lókè Sọ̀fà, aya Kùránì wà ń bẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Inna as-safa wal marwata min sha'airillahi faman hajja al-bayta wa'tamara fala junaha alayhi an yatawwafa bihima wa man tatawwa'a khayran fa inna Allaha shakirun alim. Abda'u bima bada Allahu bihi. Bánà Muhammad ti wí inú, ó ní mo bẹ̀rẹ̀ pẹ̀lú bí tọ́ba mi ti bẹ̀rẹ̀. So wọ́n tún wí fún àwọn tí ń darí wa, Allahu á dúó níbi òkè sọ fáwọn, a máa wo Kàábà ránṣẹ́, a ní Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, la ilaha illallah wahda anjaza wa'da wa azza junda wa hazama al-ahzaba wahda. Àbí la ilaha illallah wahda sadaqa wa'da wa nasara abda wa azza junda wa hazama al-ahzaba wahda. Wọ́n wí fún wa dé gbogbo ìtàn bá wí fún wa ká tẹ̀lé wọn. A wá dojúkọ àti máa lọ sí Marwa. Tá a bá tún lọ lọ́nà ẹni, tá a bá débi iná aláwọ̀ ewé yẹn, àwọn ọkùnrin láì yọ èjìká kankan lẹ̀, á bo ìpólù méjèèjì bí mo ti bó yìí, á tún ṣe bí kọjọrẹ́ kọjọrin, á precipitate power díẹ̀, á ṣe pètí fúlẹ̀ mẹ́wọ̀n.
Láwọ̀ ọkùnrin nìkan gbọ́ alájà ẹ̀sìn bẹ́ẹ̀, ẹ máa rìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tàbá débi nínú ẹlẹ́ẹ̀kejì tá a kọjá lábẹ́, á dábìnrin bí ìrẹ́hùn, á dàdúró, á máa rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ti ṣe ní àlọ́ àti àbọ̀nù. Tàbá kò ní Sọ̀fà tá a dé Máríwà, ó dé ní. Tàbá kò ní Máríwà tá a padà wá Sọ̀fà, ó di méjì. Tàbá kò ní Sọ̀fà tá a tún lọ Máríwà, ó di mẹ́ta. Tá a kò ní Máríwà tá a padà wá Sọ̀fà, ó di mẹ́rin. Tá a kò ní Sọ̀fà tá a tún lọ Máríwà, ó di márùn. Tá a kò ní Máríwà tá a padà wá Sọ̀fà, ó di mẹ́fà. Tá a bá kò ní Sọ̀fà tá a lọ Máríwà, ó di méje. Máríwà la parí ẹ̀ sí. Márùwà la parí sáàyù ìrìn láàrin Sọ̀fà àti Márùwà ní Márùwà la parí ẹ̀ sí. Asáàyù bayna Sọ̀fà wal Márùwà. Tá a bá parí ẹ̀, á jáde, àwa lọ sọ́dọ̀ àwọn bábà, àwọn kọ̀ọ̀fẹ́, á lọ fa orí wa, àfárí ńgbà náà. Ẹ̀yin obìnrin ẹ̀ parun pọ̀, ẹ̀ gé díẹ̀ nínú irun yín. Á sì lọ sótẹ́ẹ̀lì wa ní Mẹ́kà, á lọ bọ́ aṣọ ara mi, á lọ bọ́ aṣọ ara mi. Níjọ́ yẹn, àwọn iṣẹ́ tó fẹ́ ṣẹlẹ̀ níjọ́ náà ni pípa ẹran, fífá orí, ṣíṣe tọ̀wáàfù àti ìrìn láàrin Sọ̀fà àti Márùwà. Abádé hòtẹ́ẹ̀lì wa, á bọ́ aṣọ ara mi wa, á wẹ̀, á pààrọ̀ aṣọ, bóúnjẹ bá wà á jẹun. Ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kí òòrùn ọjọ́ náà wọ̀ bá wa ní Mẹ́kà ká má bàa dárìn ẹran. Á tún jáde bóyá tabakala sáré bùṣẹ́lẹ̀ kan náà, á bọ̀ sí etí ọ̀nà, á wà ọkọ̀. Ìgbà náà á rọ́kọ̀ tó fẹ́ gbé wa lọ Mínà, ṣùgbọ́n kò ní gbé wa wọnú gbòòrò Mínà, yóò gbé wa wọ ẹnu àbáwọnú Mínà ni. Ẹ̀rí nítorí wa náà ni wọ́n ṣe gbogbo àwọn ètò yẹn o. Mo kí ìjọba Saudi, wọ́n ṣe o. Náà tán bá gbé wa padà sí Mínà, á lọ sábẹ́ tẹ́ǹtì wa padà. Ẹ̀ Allahu Akbar yẹn, ẹ mọ̀ pé yóò máa lọ sẹ́ńpọ̀ kọjọ́ mẹ́ta lẹ́yìn ọjọ́ ọdún. So àyílà ní Mínà ń bẹ̀rùn ọ̀pá méjì náà ni, alásàrì ọ̀pá méjì náà ni, mangiribi mẹ́ta tiẹ̀ ni, ìṣáyè ọ̀pá méjì. Tílẹ̀ bá mọ́ta bá kásùbà, tó bá tásìkò tá a fẹ́ lọ ju òkú àṣetánì ọjọ́ kejì ọdún yẹn, òkò méje méje mẹ́ta la fẹ́ sà, ó jẹ́ 21 21 kònùkúndòpó, ó ti yé báwọn àṣírí nìdáyà. Tá a bá sa òkò yìí nísìnyí, sẹ́rí pé lánàá níbi sẹ̀mbọ́lá alákọ̀ọ́kọ́, ibi àpèjúwe òkò àṣetánì jújù yẹn, arọ́lọ́pàá ń bẹ̀. Tá a bá débẹ̀ lónìí tí ń ṣẹjọ́ kejì ọdún, àní bọ́lọ́pàá kankan ń bẹ̀ wọn. Ẹ ti bá àwọn ọmọ yàrá tí wọ́n ń ju òkú mẹ́ ń já sí pé ọwà òvẹ́ láti ju òkú mbẹ̀ ni. Ẹ gbọ́ mi dáadáa. Tá a bá débẹ̀, sẹ́mi pé kò méje méje mẹ́ta la mú dání, á ju méje níbi alákọ̀ọ́kọ́ òun bá ti jù náà rèé. Bisimilahi Allahu akbar, ẹ ju alákọ̀ọ́kọ́. Bisimilahi Allahu akbar, ẹ ju ẹlẹ́ẹ̀kejì. Bisimilahi Allahu akbar, ẹ ju ẹlẹ́ẹ̀kẹta. Bisimilahi Allahu akbar, ẹ ju ẹlẹ́ẹ̀kẹrin. Bisimilahi Allahu akbar, ẹ ju ẹlẹ́ẹ̀karùn. Bisimilahi Allahu akbar, ẹ ju ẹlẹ́ẹ̀kẹfà. Bisimilahi Allahu akbar, ẹ ju ẹlẹ́ẹ̀keje. Tó bá pé, á dúró níbi tí wọ́n sọ fún wa pé ká dúró dera wa. Nọ́mbà ń bẹ lára àwọn òpó mẹ́rin, wọ́n fún wa nọ́mbà kan pé ẹ dúró lára nọ́mbà yìí. Tàbá dúró ń bẹ, á dúró dà wọn tó kù. Tẹ́sẹ̀ wa bá pé, á ṣàdúà. Gbọ́mi yé, á ṣàdúà. Sàn pé bìtà kọ́kọ́ tá a jù lánàá méjeun, àìdúró ṣàdúà ń bẹ o. Má dàá pọ̀ o. Lónìí tí ń ṣẹjọ́ kejì ọdún, á ju òkò méje alákọ̀ọ́kọ́ òun, á dúró á ṣàdúà. Tàbá débi tààrin, á tún ju òkò méjeun pẹ̀lú bísímìláì, pẹ̀lú òkò kọ̀ọ̀kan, má dàá pọ̀ olókọ̀ ìyá. Tábà ti júbù ṣe tààrin, á tún dúró dera wa. Tẹ́sẹ̀ wa bá pé, á tún ṣàdúà. Á wà lọ síbi ẹlẹ́kẹta tó jẹ́ big náà, nítorí pé ẹ rí small, ẹ rí medium, ẹ dẹ̀ rí big. Tábà débi big, òun la jù lánàá la dúró ṣàdúà, á tún wá jù lónìí náà, á tún ní dúró ṣàdúà. Ó ti yé, á tún padà sílé wa ní abẹ́tán ti wà ní Mínà. Tó bá dijọ́ kẹta ọdún, tó àsìkò bá tún tó, á tún sa òkò méje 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 mẹ́ta, 21 míì, méje méje mẹ́ta, ó ti yé, 21 kónúkúnú pọ́nì àṣírí ní dáyà tí mo wí lẹ́ẹ̀kan ni. A tún tún lọ síbẹ̀, a tún ju méje ta lákọ̀ọ́kọ́, a dùwà sàdúà. A ju méje ẹlẹ́ẹ̀kejì tí ń bẹ láàrin, a dùwà sàdúà. A ju méje ẹlẹ́ẹ̀kẹta, a ní dúró sàdúà mẹ́hun. A wá padà sí abẹ́ tẹ́ǹtì wa, bíbẹ̀ kọ́ ká máa lọ sí Mẹ́kà. A pín méjì mẹ́ẹ̀. Àwọn kan lè kó ní mìíràn jọ yẹn kí wọ́n lọ sí Mẹ́kà. Òkò tí wọ́n mọ̀ jẹ́ 49 49 kàndé siẹnẹ ní ọmọ jẹ́ arba'in tara nìyẹn. Naam, tọ́wájá sí pé afẹ́gbé rẹ̀ di ọjọ́ kẹrin, a tún sa òkò méje méje mẹ́ta. Tásìkò bá tó, a tún lọ síbi àwọn àyè tá a ti ń jòkó àṣetánì nì. A ju méje alákọ̀ọ́kọ́, a mì sẹ́yìn, a dúó tabárìrà wa ṣàdúà. Abádóbi ẹlẹ́ẹ̀kejì, a tún ju òkò méje nì, a tún mì ẹ̀yìn, a tún sarawájú, a tún ṣàdúà.
Tá bá débi ẹlẹ́ẹ̀kẹta, á ju méje tí a ò kí ń dúró ṣàdúà ń bẹ́ẹ̀. Nígbà náà wọ́n sọ fún wa pé a fẹ́ máa padà lọ Mákà, tí ń já sí pé gbogbo òkò tá a fẹ́ jù níbi jàmàrà ti nì inú kọ́ máa jẹ́ 49 or 70. Ẹjá jọ sírò ẹ̀, méje tá a jù lọ́jọ́ ọdún pẹ̀lú méje méje mẹ́ta ọjọ́ kejì àti ọjọ́ kẹta nì, ó jẹ́ 42 plus 7, ó jẹ́ 49. Àwọn tá a kó mẹ́jọ kẹta tó jẹ́ ọjọ́ kẹrin la fẹ́ kó mẹ́, táwa náà tó fẹ́ ju òkò méje méje mẹ́ta, tá a bá ṣe 49 plus 21 yóò máa jẹ́ 70. Ló fi já sí pé ọ̀nà méjì náà nìyẹn. Kẹ́nìkan wá lọ Mẹ́kà kó dé kó ní òkú àṣetánì dáwà jù, ó tó bí 100 àbí 300. Irọ́ ní ń pa o, irọ́ ní ń pa o, ní sàwàdà ní o. Ọ̀nà méjèèjì náà nù, inú kó máa jẹ́ 49 or 70, inú kó máa jẹ́ 49 or 70 ní gbogbo òkúta jù ń bẹ̀rùn. Tàbá dé Mẹ́kà, àwọn tí wọ́n bá wá ní jẹ̀ẹ̀ta wọn, ó ti yé àbí jẹ̀rin wọn, àwọn tí wọ́n wá ọba àṣẹ tọ̀wáf yẹn fìlà lẹ́yìn Maqama Ibrahim, mú mi lọ sí sáyù Sọfà àti Márùwà yẹn, wọ́n wá mú àwọn lọ sí Mákà nídìí Kàábà nísìn. Àwọn tí wa wọ́n mọ̀ darí wa lọ sí ilé wa ní hòtẹ́ẹ̀lì wa ní tọ́ra àwọn ti ṣe gbogbo ẹ̀ ní ìjọ ọdún, ó ti yé. Àwọn tí ò ṣe wọ́n á mú wọn lọ nísìn, wọ́n ṣe tọ̀wáfù náà, ẹ gbọ́, láì ní yọ ìpólù kankan lẹ̀, wọ́n ní yọ jìgá kan lẹ̀, wọ́n ṣe tọ̀wáfù ni, wọ́n yẹn náfìlà lẹ́yìn Maqama Ibrahim, wọ́n mú omi Zemzem, wọ́n rìn ní Sọfà àti Márùwà, ó parí ájì tán, àti parí iṣẹ́ nu jàmá. A lọ sótẹ́lì wa, a gbìyànjú àwọn ọjọ́ tó kù ká máa lọ kírun ní haram. Ṣàpé irun tá a bá kí ẹyọ kan bẹ̀rùn, a gbà ládàá 100 000 ní 100,000, ládàá ẹgbẹ̀rún kọ̀ọ̀kan lọ́nà 100 lẹ́yìn ọgbà. Bẹ́ẹ̀ bá ká ilà ní haram, yọ gbà ládàá ẹgbẹ̀rún lọ́nà 100. Tẹ́yìn bá kálá sáré ńbẹ̀ ní haram Mẹ́kà bìtí Kaaba wa, yọ gbà ládàá ẹgbẹ̀rún lọ́nà 100. Tẹ́yìn bá kí magribi ńbẹ̀, yọ gbà ládàá ẹgbẹ̀rún lọ́nà 100. Tẹ́yìn bá kí ìṣáyì ńbẹ̀, yọ gbà ládàá ẹgbẹ̀rún lọ́nà 100. Bẹ́ẹ̀ bá kásùbà ńbẹ̀, yọ gbà ládàá ẹgbẹ̀rún lọ́nà 100. 100,000 ládàá ní ó máa gbà. Kò síbi tá ti rírú ẹ̀ láyé mọ́. A gbìyànjú àmọ́ lọ kírun bẹ́ẹ̀. So tá bá láǹfààní àti tún fẹ́ ṣe umura fún ẹnìkan, a fẹ́ ṣe umura fún ẹnìkan, kó wàhálà, àwẹ̀ ìwẹ̀ Ìsìlámù ni, a lọ sí Tenim, Masjid Aisha. Bẹ́ẹ̀ bá sọ fún tẹ́kisí pé ń lọ sí Tenim, yóò mú yín débẹ̀, yóò gbé yín débẹ̀, yóò gbowó tiẹ̀. Ẹ ti gbé ara mi, ẹ̀yẹn náfìlà méjì mọ́sálásí hùn, ẹ tún bẹ̀rẹ̀ làbáyíkà, ẹ kàdà níyẹn pé làbáyíkà lahumma umratan, ẹ dà níyẹn ní tẹ́fẹ́ ṣe umura yẹn fún Ọlọ́run ti mà. Ẹ wà lọ sí haram, tẹ́ bá dé haram, bẹ́ẹ̀ ti ṣe ń jọ àkọ́kọ́ tá a dé sí Maka ní bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀. Tẹ́ bá gan ní Kaaba, ẹ ṣàdúà. Tẹ́ bá bọ́ sí di Kaaba nísìn, ẹ lọ síbi Hajar Aswad, ẹ kọ̀yìn sínú aláwọ̀ ewé, ẹ yọ èjìká ọ̀tún lẹ̀ yẹn lọ́kùnrin. Tó wájú obìnrin ni ẹ fẹ́ yọ ẹ fẹ́ bíbí kankan lẹ̀, ẹ sì fẹ́ ṣe à ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ kankan pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́fi ṣe gbogbo ẹ̀. Múra tẹ́ fẹ́ ṣe fẹ́ nìkan, tẹ́ bá parí ẹ̀ pé ládàá táwọn fẹ́ rí bí múra ìkọ́mọ jẹ́ ti lágbájá, kò jù bẹ́ẹ̀ náà lọ. So a máa retí ọjọ́ tí wọ́n sọ fún wa pé a fẹ́ relé, tí wọ́n fẹ́ kó wa lọ sí Jeddah láti lọ wọ plane. Ó kù tọ̀wáfù kan, gbogbo tọ̀wáfù náà ní mẹ́ta, ẹyọ kan ló wá kù, nítorí pé a ti ṣe tọ̀wáfù lè kùdùmù gbàtà dé Mẹ́kà, a ti ṣe tọ̀wáfù lè ìfádọ̀ tí ń bẹnu ṣe hajj, ó kù tọ̀wáfù lè wàdà, tọ̀wáfù dàdíò, tọ̀wáfù dàdíò, tọ̀wáfù tó rèvúà, ẹ̀mí mo tu sí tó rèvúà o, tọ̀wáfù tá a fi ń sọ fúnlẹ̀ Ọlọ́run pọ̀ dàbọ̀. Tọ̀wáfù yẹn aṣọ la fẹ́ wọ̀, aṣọ lásán àwọn sìfìlì wa, ẹlẹ́wàṣọ mọ̀mí yẹn, ẹlẹ́wàṣọ tó bá wù yẹn, ẹlẹ́wọ̀ jálàbù kan lọ́kùnrin, lóbìnrin náà ẹ múra kẹ́ ẹ wáṣọ mi yàtọ̀ sáṣọ ara mi tẹ́ lò. Ẹ wá lọ sí tọ̀wáfù yẹn. Tọ̀wáfù yẹn ò ní Sọ̀fà àti Márùwà nínú mọ́, ṣùgbọ́n ó ní náfìlà méjì, nítorí súnà tọ̀wáfù ni pé kẹ́yìn náfìlà méjì lẹ́yìn Maqama Ibrahim. Ó bù ṣe jẹ̀mọ́ àparí lọ́dún yẹn nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ń tọrọ mọ́ sẹ́tì yá wá sí nìyẹn. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ṣe bó rí pé ó yẹ ká kọ́ra wa ká mọ̀ alálàájì, ẹ gbìyànjú kẹ́ mọ̀, tẹ́ ẹ bá mọ̀ kọ́dà gbogbo oríkèéríkèé náà láti ṣàlàyé fún ara wa. Wọn múra lólórígun mẹ́ta, hajj orígun mẹ́rin lónìí. Ká wá ṣọ́ra ń bí à ń yọ fọ́tò, à ń ṣe fídíò lẹ́mẹ̀wá, ká ṣọ́ra ń bẹ̀, ká ṣọ́ra ń bẹ̀, ká má bàa jì sọ́fìn tí Saudi gbé kalẹ̀. Mo rọ̀ wá lórúkọ Ọlọ́run, nítorí pé tí wọ́n bá gbá ọmú ọ̀sán amount, wọ́n sì bà visa rẹ jẹ́, wọ́n tún mú ọ sọ́kọ̀ pé máa lọ lóyún. Lẹ́yìn náà àwọn èèwọ̀ tó wà tá a bá gbé ara mi, mo ti kà á fún wa o. A lè rí èékánná, a lè lo perfume, àwọn ọkùnrin a lè dé fìlà, a lè wọ dèbàdẹ́, kò ṣeé ṣe, a lè wọ sílẹ̀pù, ohun tó gbọ́dọ̀ tẹ́lọ̀ kò ṣeé ṣe fún wa. Ẹ gbọ́ mi yé, a lè rí èékánná, a lè gérun, a lè dọdẹ orílẹ̀ kó oríkù kan tó fẹ́ pamọ́ dán o, a lè sọ̀rọ̀ fẹ́ fóbìnrin pé alájà ẹ mọ̀ wò mí o, kíní kan ṣe ẹ kẹ́ bẹ̀rẹ̀ ha oníbàárà yẹn ọmọ bólè wá o.
A lè ṣiṣẹ́ ní pẹ̀lú ìyàwó wa tá a mú lọ àbí pẹ̀lú ọkọ yín tẹ́jọ́ lọ ní lásìkò tá à ń ṣiṣẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀. Tá a bá ti wá ṣiṣẹ́ darí àyè wa, kò sí wàhálà, ó ti yé. A sì lè sọ pé a fẹ́ so igi lásìkò yẹn pé ayé àfa ẹsẹ̀ wútúbà, àwọn bí àfa náà kó lóun fẹ́ ṣe wútúbà sáàrin yín. Bó ti jẹ́ nìyẹn. Labbaika lahumma labbaika, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Tó kí n yà ń bí àdìkárù tí a bá fẹ́ wọ aṣọ tuntun, a fẹ́ wọ aṣọ tuntun, kí n tó máa sọ̀kalẹ̀ lónìí, a fẹ́ wọ aṣọ tuntun, alẹ́ màmá bùn wa ní àdìkárù kan. Àdìkárù náà lọ báyìí: Allahumma lakal hamdu anta kasautanihi, as'aluka min khairihi wa khairi ma suni'a lahu, wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Àdúrà tá a ṣe nígbà tí a bá fẹ́ wọ aṣọ tuntun nìyẹn. Ẹ jẹ́ n tún wí lẹ́ẹ̀kan sí: Allahumma lakal hamdu anta kasautanihi, as'aluka min khairihi wa khairi ma suni'a lahu, wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Àdúrà tá a ṣe nù. Ṣùgbọ́n tó bá já sí pé aṣọ tuntun kọ́, aṣọ tá a ti ń wọ̀ ti pẹ́ ni, àdúrà tá a ṣe rèé: Alhamdulillahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghairi hawlin minni wala quwwati. Àdúrà tá a ṣe nù tó bá já sọ tá a ti ń wọ̀ ti pẹ́ ni. Ẹ̀rí àsùkárù tá a ṣe tó jẹ́ tó rìnrìn àjò nì, tá a bá wá darí, tá a dé lu wa, à ń lọ lé, à ń wòrú lé ilé wa báyìí, a tún àdúrà yẹn ṣe, a wà fi kún ní parí. A ní àìbúnà àìbúnà tàìbúnà àbìdúnà lè rabbina hamidun. Alọ́bọ̀ ayọ̀ fún gbogbo alálàájì alálàájà. Níjọ́ níjọ́ la ó máa lọ, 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 Àràfà la lọ bọ̀, níjọ́ níjọ́ la ó máa lọ. Ọlọ́run sí lálọ́ ayọ̀. Bí a ti ń lágbára ara gbára lọ, bí a ti ń lówó ara owó, bí a ti ń lo èèyàn ara ẹni rẹ̀ bá tó, bí a ti ń là níyàn ara níyàn dáadáa. Má gbàgbé àníyàn umura ni labbaika Allahumma umratan. Má gbàgbé àníyàn hajj ni labbaika Allahumma hajjan. Tó o bá ma jánábà wẹ̀, kí n sáré yan fún ọ kí n tó máa sọ̀kalẹ̀. Tá a bá dé ká a ṣe mọ́tótó àyè méjèèjì ni a fọwọ́ wa. Tá a bá ṣe bẹ́ẹ̀, a wà sálù àlá. Tá a bá sálù àlá, a dà dúró bí ẹsẹ̀, a bomi sórí lẹ́ẹ̀mẹ́ta, a fomi sórí, a bomi sórí wa dáadáa, a bẹ̀rẹ̀ sí bomi sára nísìnyí, a fọwọ́ gbogbo ara náà. Kìí ṣe wẹ̀ ọṣẹ o. Tá a bá ṣe bẹ́ẹ̀ ń bùṣe tán, àlọ́ àlá tá à ń bá bọ̀ táyì tí parí wọn, a wà fọ ẹsẹ̀ nísìnyí, ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ òsì, àti wẹ̀ jánábà nù. Ìwẹ̀ ìsìláàmù ní ọmọ ìyá mi tẹ́ ẹ̀ mọ́, kìí ṣe ìwẹ̀ ọṣẹ, kìí ṣe ìwẹ̀ kankan, ìwẹ̀ omi lásán ni. Ìmọ̀lọ́ládín ní ọgbọ́n ògbé o, ìmọ̀lọ́ládín ní ọgbọ́n ògbé. Ọlọ́run fẹ́mi náà ní màrá bà náà, Ọlọ́run fẹ́mi náà ní màrá bà náà, Ọlọ́run ṣe wọ́n lọ fún ànábì wá àdàmà ní ma nígbà tó ń ṣe ìdánwò pẹ̀lú àwọn màláìka, fẹ́mi náà ní màrá bà náà, Ọlọ́run. Labbaika lahumma labbaik, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Ọlọ́run má ṣe yí láwìí má ṣe lágbọ̀mọ́ fún ẹ̀yin náà. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته. مع السلام وإلى اللقاء.